I hope you got that one too. So there are so many things Wunmi have said. Even when Prime Boy came out, she said, "Don't listen to Prime Boy because whatever that boy is going to say will be evidence that will favor my husband." You don't have that evidence too, or you have it? Because I just want to refresh your memory, Pra. See to say Wunmi don't see anything.
Now, Crunchy Queen, you
Thank you. You can answer.
Crunchy Queen, you keep yeah, thank you. Now you've asked so many questions, but I would put those questions. I would interweave it back to one because you are just asking one question that do I have evidences of Wunmi? Now let me explain what I said by Wunmi didn't say anything. Is that you see everything that you said Wunmi said, they are online there. I don't need to have them. Everything that you feel like Wunmi have said that you are reiterating now, I don't need to have them. They are already online.
The one Yelolade said, are they not online too, abi?
What I have No.
You it was in evidence.
That one you feel that you see online. Èmi ni mo gbé síbẹ̀. Any other thing anybody bá ní, ó yàtọ̀.
Eh, but they are online, abi? No, now Pra, farabalẹ̀. The one you have for Yelolade, they are not online, abi?
No, listen.
They are only reserved for you.
No, no, listen. I have it now. It's on my page. If you go on my not this page.
Oh no, la John saw. So the one that Wunmi has, because they are online, you don't have them as evidence, abi?
My name is Drawelt. This is my account. This is my second account. No, listen, Crunchy Queen. Listen, open your mind, Crunchy Queen.
Because you are confusing us now.
Can I say something?
No, I'm not confusing you. Crunchy Queen, just listen.
Mama, hold on. Mama, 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 please hold on, hold on.
Listen. Crunchy Queen, listen to me now.
Pra, Pra, hold on. Pra, hold on, please. Mama, please hold on. You know what? Pra, whatever you have of Iyam Lolade, would you be able to contact Lady Aries and send it to her?
I don't need to contact no one, TSL. It is already on my page.
Okay, so okay, or do you want to give it to the police if you know it will help Mohbad?
It is already on my page. Oh, listen to me.
Yeah.
Listen to me. It is already on my page since then.
Oh, they are all on your page.
I'm just bringing.
No, ṣé gbogbo ṣé everybody dey see wetin dey happen now? Ṣé gbogbo èèyàn rí tó ṣẹlẹ̀ ń sìn?
God protection.
Ṣé rí pé gbogbo èèyàn, ṣé rí pé èèyàn ló máa mú yàn ṣẹ̀, èèyàn ló máa mú ni, èèyàn ló mú ní kọlu yàn, èèyàn ló mú ní kọlu Ọlọ́run báyìí. Ṣé rí tí God protection ṣe?
Oníríjẹ ayé oníṣílẹ̀ tẹ God protection.
Mo ń padà bọ̀, mo ń padà bọ̀.
Àmín, àmín.
Ẹ ṣe èèyàn mo dàbọ̀.
Ẹ má kí wọn, ẹ má kí wọn, ẹ má kí wọn mọ́. Ah.
Wo the music tí gbogbo wọn ń bú, the music yẹn ló ń padà bá wọn bẹ̀bẹ̀ yìí. Ẹni lẹ́ni tẹ́ ẹ̀ ń bú kiri ló ń padà bá yín bẹ̀bẹ̀, torí tẹ́ bá ń ṣe nǹkan, kéèyàn máa ṣe, kéèyàn máa ro sense ẹ̀. The music ni èmi àti wọn ṣáàjọ ní misunderstanding. Ṣàdédé mo rí kán block mi, mi ìdẹ ti torí ẹ̀ ṣe kí ni mi níjọ́ tí mo mọ̀ wípé ah, ṣé pé nǹkan tí ìyá yìí ṣe leléyìí ó worst. The next thing ni pé ìyá yìí, ẹ try láti jẹ́ káwọn èèyàn bá yín settle ọ̀rọ̀ yìí, ẹ gbà. Èmi gangan fúnra yín mo wá sórí platform yín, ẹ gbé mi ṣépè ni pé ṣé mò ń wáìnì mi yín, ṣé mò ń wáìnì yín ni, ṣé mo wà ókè ṣá, kíní kan kìíní pé gbogbo àwọn ọmọ àtìbá yẹn, gbogbo wọn pátá níṣe ni gbogbo wọn ń bú mi láì ṣẹ̀yìn, láì ròyìn.
Ṣé o
Èmi gangan fúnra mi mo ti fẹ́ èmi gangan fúnra mi.
So wà ń bẹ̀ ní ọjọ́ tó ń gbọ́ Àjọkẹ́ All Stars.
Mi ò sí bẹ́ẹ̀, mi ò sí bẹ́ẹ̀.
Pẹ̀lú tí àyẹ̀ ṣe gbé mi ṣépè tó ẹ mo fẹ́ máa ké fún ìyá yẹn ní pé ah, ṣiṣẹ́ ìyá tèmi ń pọ́n lílà làwọn bí ẹ bá rí tí pọ́lìtì ṣe fà àwọn ọmọ yẹn lẹ̀ kókó máa bí ìyá yẹn ṣe pé.
Ó wá lọ àwọn tó ti bájà, àwọn tẹ́ pé wọ́n ti àrí wọ́n ti dàrú láti bí ọjọ́ gbọ̀rọ̀, ó wá lọ bá wọn parí ìjà kó lè fi wọ́n jàjà títí ẹ̀. Ṣé títáyé títí ẹ̀ bá bàjẹ́ nísìnyí, ṣé o lè bá tún ṣe? Ṣé títáyé God protection tó bá wá bàjẹ́, ìwọ Phoenix, ṣé o lè bá padà tún ṣe? Ṣé o ní agbára ẹ̀ lọ́wọ́?
Afa ẹjẹ̀bù rẹ̀, ẹjẹ̀bù rẹ̀, ṣùgbọ́n.
Ẹ má bínú ọ̀fẹ́ yìí.
Lórí ọ̀rọ̀ yìí gan, ìyá Ifá ṣe lórí ọ̀rọ̀ yìí gan, ẹ máa ti di music à ń ta mọ́. Mo gbọ́ tó ṣe ń bú mi wọ̀, mo kàn ó pé kò sí nǹkan tí màá ṣe, òun náà ni máa bá wí. Ṣe ń gbọ́, ìyá Ifá, ẹjẹ̀bù rẹ̀.
Ẹ ṣé.
Ẹ ti gbọ́.
Ẹ ṣé.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ má bínú jọ, ẹ má bínú.
Mo dúpẹ́ o. Ẹ ṣé o. God protection kò ní ṣe o.
Ẹ má bínú ìyá
Ẹ ẹ o.
Èmi mọ̀ pé àwọn ṣe àwọn aburú lọ.
Ọ̀wá yá sọ yín lẹ́nu tí kankan bá ṣẹlẹ̀, ṣe ti gbọ́? Ọ̀wá yá sọ yín lẹ́nu tí kankan bá ṣẹlẹ̀. Èmi náà mọ̀ pé kò dé ní ẹjọ́. Mo ṣe pé ká ń jà ká wá para wa, ká má ríra wa mọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ.
Ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé sà.
Ẹ máa fi dùn lórí ọ̀rọ̀ yìí gan, a sọ̀rọ̀ à ń ta mọ́. Ìgbé ta òsín ní kẹ́mi náà ta òsín gbogbo ẹ̀ mo gbọ́ bọ̀yọ̀ ní pé ká sọ pé a fẹ́ lera wa pa àbá fẹ́ para wa. Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ lájọ wa ni.
Ìyá Ifá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àjọ wa ni, bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú. Ṣẹ́rí ẹ wo ṣẹ́rí Gbogbo èèyàn rí wá ń sìn o, tá a make peace o.
Music, ẹ ṣé o. Everybody, ẹ ṣé.
Ẹ máa rí pa àwọn ṣé wọn máa búyà fa lọ, ó ṣe wọn máa fà á já lọ. Ó yẹ yín bọ̀ ṣe afẹ́ jọ má bínú. Ẹ̀gbọ́n jọ má bínú.
Gbogbo àwọn tó kù kan lè máa bú mi, but God protection,
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bó dùn yín.
Bẹ́ẹ̀ pẹ̀lú mi ló sọ tí òun ṣe òun kò ní ká mi lára. God protection. Ẹ́ ó dáa, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Olódùmarè á nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní ṣùgbọ́n ẹ̀ ní ẹ̀mí o.
Má bínú,
Màmá, ṣe rí nǹkan tẹ bá rí nǹkan tẹ bá rí ń sìn, ẹ má wo bẹ̀.
Gbogbo yín, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Màmá, ṣe rí gbogbo kílè orí TikTok yìí náà ló mọ. Kò sẹ́yìn kankan tó rí èèyàn kan rí, kò sẹ́yìn kankan tó mọ̀ èèyàn kankan rí. Ó ti yẹ orí TikTok yìí ló mọ. Ẹ jọ, ẹ má yẹ kí TikTok máa wọ orí wípé èèyàn kan ṣẹ̀ yìí, èèyàn kan ò ṣẹ̀ yìí. Ṣé ẹ gbọ́? Ẹ jọ.
Mo ti gbọ́ sà.
Most of them, wọ́n fi ń cash cruise ni. Gbogbo wọn ò wá justice mọ́. Wọ́n kàn ń ṣe rádaràda ni. Ẹ jọ màmá, ẹ má bínú.
Rádaràda rádaràda rédèrèdè nìyẹn.
Ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, everybody, ẹ ṣé o. God bless you.
Ẹ má bínú.
Ẹ ṣé o.
Màmá, ẹ jọ̀ọ́, má bínú.
Ẹ ṣé o, the music, ẹ ṣé.
Yes ma, ẹ má bínú, ẹ ṣé gan ma. Yeah, thank you.
Sister Zainab, ẹ ṣé.
Yeah, Zainab, ẹ ṣé gan.
Thank you, everybody.
Eniola, thank you everyone.
Ẹ ṣé.
Yeah, ẹ ṣé gan ma.
Oh,
Ẹ ṣé o. Ó dàbọ̀.
Ìyẹn ti lọ nìyẹn.
Ẹ ṣé o, ó dàbọ̀. Ẹ ṣé sà.
Ọ̀dà.
Now.
Ọ̀rẹ́ ẹ̀ náà mọ̀ pé ó lóògùn náà, ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé ó lóògùn, òun lọ̀rẹ́ ẹ̀ fi ní ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀, ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀. Àbí ṣé gbogbo wa ti gbàgbé ni?
Bẹ́ẹ̀ ni ṣe bá wà lórí àjọ wà lórí kọ́ńjọ yẹn tó pé ibi tó di àánú lọ tú sílẹ̀.
Lórí kọ́ lọ́jọ́ yẹn pé ó yá sẹ̀lẹ̀, ibi tó de àánú mọ́ lọ tú sílẹ̀.
Àṣírí ẹ̀ bá tú.
Àyà fúnra rẹ̀ gan lanu sọ àyà tó jọ ń ṣiṣẹ́.
Àyà ti sọ náà.
Ó sọ, àyà ti sọ.
Àyà ti sọ náà.
Àyà ti sọ. Ó lè dẹ̀ ló mọ ẹsẹ̀ ó lè tọ̀, ó lè ló mọ ẹsẹ̀ ó lè tọ̀.
Ẹ máa rántí àti bọ̀tán o.
Àyà tí ò bá mọ̀ pé ó ṣe bẹ́ẹ̀ kò ní sọ.
Ẹ máa rántí àti bọ̀tán pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Tọ́rọ̀ wà.
Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ títí yín o.
Wọ́n kóra wọn kiri, wọ́n kóra wọn kiri, wọ́n ṣe wèrè kiri
Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ títí yín. Àti ẹ̀ ní gómìnà kan yín ó kó
Wọ́n ṣe bí wèrè kiri.
Tó bá tiẹ̀ jẹ́ pé tó bá tiẹ̀ jẹ́ pé ìwà, tó bá jẹ́ pé ìwà òṣì yẹn nìkan ni, gbogbo ìwà ló pé sí wọn lára.
tó lògùn.
Ìwà burúkú, ìwà òṣì.
Gbogbo ìwà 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 àgàbàgebè.
Ẹ máa jẹ lọ́dọ̀ yẹn tún máa bàjẹ́. Ẹ máa jẹ lọ́dọ̀ yẹn tún máa bàjẹ́. Ẹ báyàn ṣe yẹ̀yẹ́ ẹlẹ́yìn ẹ̀ tún lọ máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn Kó dáná.
Gbogbo ẹ̀ ló kún sí wọn lọ́wọ́.
Ọjọ́ tí mo gbáya.
Ẹ gbogbo ẹ̀ ló kún sí wọn lọ́wọ́, àwọn ìwà burúkú, ìwà gbọ́ yìí sọ, ìwà kẹfẹ́ darí àwọn èèyàn rú kẹsẹ̀.
Oh my God.
Ọlọ́run ló sọ pé àwọn obìnrin tàwa mí báyìí adúró ṣinṣin.
Mo, báwo ni?
Ọlọ́run ló ní pé adúró ṣinṣin tá a dẹ̀ jẹ́ pé gbogbo wa a wà nínú àdúrà, gbogbo wa ń fàdúrà ràn wàrà lọ́wọ́. A máa ń ṣe prayer group, a máa ń wà pẹ̀lú, a máa ń wà nínú àdúrà all the time tá a máa ṣe If not, wọn ò bá ti darí wa rú pẹ̀lú ẹjọ́ wẹ́wẹ́
Ó ga o. Mi ìrírú ọkùnrin, mi ìrírú ọkùnrin tí wọ́n ní láyé. Ẹ tún fi boast.
Ibi tó le dé, ó ní prayer group yẹn, ó ní prayer group yẹn kí n kúrò mẹ́, pàdúrà tóun ṣe fún mi ti tó.
àgàbàgebè. Ó ti tó. Ẹ lè imagine.
Àdúrà tóun ṣe fún mi ti tó.
Gbà mí.
Àdúrà tóun ṣe fún mi ti má join prayer group kankan.
Ẹ lè
Ó yẹ kó bẹ́ orí wọn fóògùn ni.
Ó ládùúrà ọjọ́ kan tiẹ̀ wà, ọjọ́ kan wà tí mo sún, àti mo sún ọjọ́ kan wà.
Wọ́n máa fi ọmọ wọn máa máa dì wọ́n irú mọ́mí, irú Sister Mosun sí ó máa sọ, wọ́n máa sọ̀rọ̀ fún Sister Mosun, irú Delta Queen wọ́n máa sọ̀rọ̀, irú Elédùmarè, àwọn ẹlòmíì tọ́jọ́ wà ní group yẹn wọ́n máa fẹ́ pera wọn after that prayer. Ọ̀rọ̀ kan máa jáde tó máa leak sí ọ̀rọ̀ ẹ̀, ló ṣe ní kó kúrò nínú group yẹn ẹ torí kò fẹ́ káṣírí tú ni ẹ torí kò fẹ́ káṣírí ló dé.
Ó ládùúrà tóun gbà fún mi, àdúrà tóun ṣe fún mi ti tó.
Gbogbo wọn bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti rí i pé àyẹn tó lè ṣe lójú ojú ìran máa ó ní wá ní àmọ́ balagbádá sọ̀rọ̀ mọ́.
Lóṣì.
Ọjọ́ kan ó ní kí n tán, ó ní kí n tán fóònù mi, ó ní kí n tán fóònù mi kejì ipe gbogbo prayer tó ń ṣe, òun fẹ́ máa gbọ́ prayer tó ń ṣe.
So that àwọn obìnrin yẹn wọn ní máa rẹ́ni sí wọn lójú.
Fẹ́ máa gbọ́. Imagine.
Ẹ imagine.
Gbogbo iṣẹ́ tó ní kálukú bá ṣe ló máa kẹ́sùn.
Mi ìrírú ẹ̀rí láyé.
Èèyàn kan tí ò wá mọ̀wẹ̀ wọ́n fẹ́ máa sọ̀rọ̀
Oníkálukú máa kẹ́sùn ẹ̀ láyé, á tún kẹ́sùn ẹ̀ lọ́run.
Wọ́n fẹ́ máa fi mí ta yín.
Á kẹ́sùn iṣẹ́ ẹ̀ láyé, á tún kẹ́sùn ẹ̀ lọ́run.
Sẹlẹ, ṣé kò ń ṣèwọ ló ń jẹ́ Ògúnfúyẹ́ Israel Ayọ̀túndé ni, àbí sórúkọ ẹlòmíì, àbí ṣé kí kọ́kọ́ paste evidence yẹn, jẹ́ paste ẹ̀ sẹ́yìn ara mi káwọn èèyàn ti kọ́kọ́ máa rí yẹn náà.
Ó yẹ kó bẹ́ orí ẹ̀ fóògùn.
Wọ́n lè mọ orúkọ
Ẹ pèsè ẹ evidence wà.
Ó yẹ kó bẹ́ orí ẹ̀ fóògùn.
Àmọ́ EFCC gan máa dá sí sẹ́lẹ̀.
A máa bẹ́rí ẹ̀ fóògùn last
You sabi go EFCC for accountability.
Ẹ nà á dẹ̀ máa pariwo bàbá Mohbad ṣe báyìí,
Your matter sef na EFCC sef go enter.
Ẹ má worry, èmi fúnra mi ti contact EFCC.
Múyìwá ṣe báyìí.
Iṣẹ́ ti ń lọ, èmi fúnra mi ti contact EFCC.
Àwọn máa gbé gbẹ̀yìn nìkan gbó lóṣì.
Èmi fúnra mi ti contact EFCC.
Ẹni bí lọ́lẹ̀ yìí.
Accountability yẹn Accountability tó ń kígbe lórí TikTok yóò máa ṣe live and direct.
Accountability sọnù.
Dáńbùrò bàbá fi hàn pé ọmọ Haúsá tó gbó ṣe bọ́ ọmọ Haúsá aṣẹ́wó náà pè mí ni.
Dáńbùrò bá ṣéègè ní ìṣẹ̀lẹ̀ ṣéègè bá ni.
Màá fi hàn pé mo ju aṣẹ́wó lọ. Ìyálàjà yín ló sọ mí daṣẹ́wó.
Dying sky.
Ẹ máa ṣe birthday, ẹ ní béèrè nǹkan birthday lọ́wọ́ wọn o.
Dying sky ní
Jẹ́jẹ́ lẹ máa ṣe birthday tó máa celebrate ara yín lórí kínní tó máa wá ní àwọn fẹ́ wá fi ẹ kárí mi sọnù bẹ̀ tán tí wọ́n lọ máa sọ lẹ́yìn pé ẹ ṣé ìgbà tí mo send 500 sí wọn gbọ́dọ̀ sọ pé ìyẹn ti pọ̀ Ẹ lè imagine.
Ẹ dánú ẹ̀ padà.
Ẹ lè imagine.
Ó yẹ kẹ́ dá náà padà.
Láì béèrè nǹkan bẹ́ẹ̀
Èmi gan
Láyé.
Láì béèrè nǹkan bẹ́ẹ̀ dè jẹ́jẹ́ ni
Online ló ti béèrè
Àwọn onísọ̀nù.
No, ṣé ẹ̀yin ẹ tọwọ́ bọ̀ wọ́n, ẹ tọwọ́ bọ̀ wọ́n lápò ní abẹ́ wọnú DM wọn?
online ló ti béèrè size bàtà mi. Online ló ti
Ẹ tọwọ́ bọ̀ wọ́n lápò abẹ́ wọ́n DM wọn ni.
Kò yé mi o. Jẹ́jẹ́ ni mo ṣe pé bẹ́ẹ̀dẹ̀ mi tí mò ń celebrate, tí mò ń jó jẹ́jẹ́ mi, tí mò ń ṣe nǹkan mi bẹ̀.
Àwa tá tiẹ̀ béèrè owó gan, tá tiẹ̀ tọrọ owó gan, wọn ò fún wa. Àwọn kárí mi sọnù náà máa ṣe.
Àbí ẹni fẹ́ ṣe bó tilẹ̀ jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ewédú làwa ná ń bẹ̀, kò ṣe nǹkan kan àṣà owó ṣàlàyé ewédú.
Àwọn oníranù. Èmi tí mo èmi Elédùmarè, mo tọrọ owó, mo tọrọ owó lọ́wọ́ yín, ẹ ṣáà fún wa. Àwọn kárí mi ò sì lẹ́ ṣe.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé ewédú la lò lọ́jọ́ náà tá a yẹ wọn sí.
Wọ́n tún fún wọn lówó, ẹ fún wọn lówó nǹkan ọgbà tó mọ̀ pé owó tó fẹ́ fún wọn ò dé ẹ̀
Àbí àbí
Àbí no?
tó fún wọn lówó.
tẹ yẹ mi sí, ẹ ó yẹ kẹ́yìn náà sọ fún mi pé kí n dá padà nínú ewédú yín o.
Àbí?
No, no, àǹtí Mosun, àǹtí Mosun,
Ó yẹ kẹ́ ẹ sọ fún mi o.
Yes now.
Àǹtí Mosun, àǹtí Mosun, nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ẹ bá ń dá a padà àti oníyà kí wọ́n ṣàǹtí gẹ̀.
Ẹ̀yin náà bá ti ṣí ẹwà nínú owó yẹn.
ẹ̀rọ owó yẹn ọwọ́ ẹnìyẹn gangan kọ́ ló ti wá, ó gbà á lọ́wọ́ obìnrin kan fún yín ni. Kò mọ̀ pé obìnrin yẹn máa fún yín níye yẹn.
Imagine.
Tó bá yẹn pé ó mọ̀ pé obìnrin yẹn máa fún yín níye yẹn, ó máa stop ẹ̀.
Promise 401, it doesn't have to be sweet.
Ẹ understand?
Ẹni tó bá kàn ló mọ̀. Ọlọ́run á pín kárí, Ọlọ́run á pín kàn ẹ́. Nǹkan tójú mi ń rí lásán lórí pé mò ń jẹ́ ojú ti rí tó lórí justice for Mohbad ni.
Ẹ má wọrí, ojú tí wọn náà máa rí gbogbo àwọn tó bá
Àwọn ìkà. Ó ní no
Imagine,
support àwọn guys.
kò ní láti sweet.
Imagine.
It doesn't have to be sweet.
Jẹ́jẹ́ ni mò ń ṣe live lọ lọ́jọ́ yẹn, tí mò ń ṣe live, tí mò ń ṣe bẹ́ẹ̀ mi jẹ́jẹ́. Ẹ wo fóònù ẹ wo fóònù yín.
Mo ṣáà ní láti mo tún pariwo pé "Ah!"
Mo ní ẹ gbà mí o.
Àbúrò mi o.
Ṣe ìtọ́ ẹ wo nǹkan tábúrò mi mi ìmọ̀ pé ọ̀rọ̀ yẹn sì
Àbúrò mo ní à mo ní àǹtí Mosún mo ní kí làwọn ní
Wọ́n sì máa sì règùn.
Mi ìmọ̀ pọ́rọ̀ sì lọ sẹ́yìn tó bá ṣe pé kí ni ó yẹ
gbẹ̀mù àǹtí Mosún ní gbẹ̀mù ló fà wọ́n.
Wọ́n sì máa sì règùn tó máa pé ṣé ìyá aláya wọn ríru owó yẹn rí?
Àwọn
Èèlò lowó náà tí ìyá aláya àti mo sún ò rí rí, àbí tí ìyá aláya ọkọ wọn ò rí rí?
Lórí burúkú ọmọ.
Èèlò lowó náà? Kí lẹ gbé tẹ̀ ń gbìn?
Imagine.
Ẹ mọ iye owó tí wọ́n fi sanwó orí ibi tó wà ní.
Man yẹn ọkọ àǹtí Mosún á fìdí gbogbo family
Ẹ̀yin olófò yìí.
ẹ tún wá lọ máa sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, ẹ wá máa ní èèyàn kan.
Ẹ̀ ń sọ nonsense, ẹ̀yin olófo.
Gbogbo ìwàkiwà ló kún ọwọ́ yín o, ẹ lọ yí padà o, ẹ lọ yí padà o, ìwà lọ́dọọdọ́ ìwà tó dáa ló ń kiri gbogbo àdúgbò.
Ẹ̀ ṣé ìyá aláya wọn ríru owó yẹn? Ó tiẹ̀ pọ̀ ju ẹnu wọn lọ, wọ́n bàjẹ́ ju wọn lẹ́kọ̀ọ́. Wọ́n kàn máa larúkọ mọ́ anybody lórí.
Wọ́n
Wọ́n
Ẹ lọ yí padà
bàjẹ́.
pé ìyá yín ló bí mi, ṣé mi mo máa jẹ́ ẹ̀gbọ́n ẹ̀
o.
Irú Sakuma yẹn kí irú ayé àti màmá bú Sakuma yẹn.
ni? Ẹ̀gbọ́n ẹ̀ ni máa jẹ́ nínú ọmọ ìyá ẹ̀.
Imagine.
Ẹ̀yin aláìlẹ́kọ̀ọ́ ọmọ, nítorí pé wọ́n ti ń pè àǹtí, wọ́n ti ń pè
Ah,
Ẹgbẹ́ láìkẹ́ yẹn kó lọ fa àwọn tí
ẹ̀ wá mọ ẹgbẹ́ yín mọ́, ẹ mọ sẹ́ẹ̀tì yín. Wọ́n fún wọn lówó, ẹ sọ pé kí wọn lè fún mi lóyún ẹ̀. Ṣé ìyá aláya wọn ríru ẹ̀ rí? Èlò lẹ fún wọn tẹ̀jẹ̀ kára ayé sinmi? Ẹ̀yin olóòfò, owó obìnrin náà, owó obìnrin náà kọ́ lẹ ti gbà.
Kò tiẹ̀ yé mi o, kò yé mi iye tó Fún kíní tó ní ṣe yẹn náà
Imagine.
Jákujàku.
wọ́n mi mọ̀ pé owó yẹn, owó tó fún mi fún birthday yẹn ni mo fi ń survive, ni mo fi wà láyé láti ìgbà kí n tó ṣe birthday. Àbí àkọ́kọ́ birthday mi ṣe lélẹ́yìí
Àbí o.
Ah.
Owó owó tẹ̀tẹ̀ fi wá sí àǹtí mo sọ owó tẹ̀tẹ̀ fi wá sí Nàìjíríà.
torí kò tiẹ̀ yé mi. Àwọn tó tẹ̀ wá fún mi ní lion, àwọn tó fún mi ní lion, kí ni kí n wá ṣe?
Ẹ àbí o, owó tẹ̀tẹ̀ fi wá sí Nàìjíríà, ṣé nà wàsá?
Àbí o.
Ẹ mọye tẹ náà ni àwa tá a mọ̀ rèé, kò ń ṣe owó kékeré. Ẹ wá ní ẹ wá ń ṣe pé ṣé kinní kan rí, kinní kan rí ni àwọn olófo bọ́yá wọn máa jam talk nìyẹn.
Ẹ lè imagine. Ṣebí àwọn ọmọ tó ojú wọn ò bá rọ́ lárí, àwọn lobìnrin máa ń fún láwọn owó owó change bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ nǹkan lójú wọn, tó máa wò pé bàbàrà bàbàrà rẹ̀ tí ni ẹ̀yin yóò wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́, ó ń ṣe bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ó ní gift tó fẹ́ fún ni ó dẹ̀ ní orí live báyìí, gbogbo èèyàn ló wà ń bẹ̀ tó
Bẹ́ẹ̀ ni lọ́pàá lọ́pàá níyọnu. Jọ wọ́n lójú. Èmi tí mo lówó gan-an. Kárí mi ẹ ti fọ́ orí wọn jù. Mo ṣe kinní kan fẹ́, mo mọ̀ pé owó tèmi náà gbà, wọ́n sì máa sọ kò sí, kò dẹ̀ sí èyí tó kàn mí. Jẹ́jẹ́ mi mo jókòó. Èyí lẹ fún mi lówó, mo gbà, mo nídìí owó, mo dẹ̀ tọrọ ẹ̀ fún mi. Iye ò dẹ̀ kan yé me, I no dey send mi ìtọwọ́ bẹ anybody lápò. Tí bá nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀, tó bá lè ṣe ló lè ṣe. O bá dé cast kó sọ pé ẹ kinní kan fún lágbájá lówó na your own palava be that. Me, I no dey send you. I need help.
Ṣé wọ́n tiẹ̀ fún yàn lówó tó tún gbà padà?
Èèyàn tó bá ṣe é lóore, má fi ibi ṣu. Kò yé yín.
Màmá máa sọ kí
Èèyàn tó bá ṣoore fún yàn, kéèyàn má fi ibi ṣu.
Èmi ò tiẹ̀ gbọ́ rí.
Ẹni pé wá wá síta kí wọ́n máa cast mi, kí wọ́n máa sọ pé bóyá ọ̀ṣọ́ rẹ̀ wá sí lè gun ẹ wá fi ń bú ẹni yẹn.
Èmi ò gbọ́ rí pé tí wọ́n bá fún yín ní nǹkan jọ birthday, ó yẹ kẹ́ tún sọ pé a ó ti pọ̀ jù gbà padà náà, mi ò
Wọ́n ṣoore wọ́n lóṣù.
Àbẹ́ wá pa irọ́ ọmọ ẹnìyẹn is not done.
Lọ́wọ́ òun látòrí bẹ́ẹ̀dì ní pé that's why nǹkan ṣe gbogbo òun.
The music. The music o.
Your cat
The music ẹ̀jẹ̀ tó yọ ọ́nà ẹ̀jẹ̀ sáré clear wọn.
only the kitchen. Only the kitchen.
Wọn ò mọ̀ pé
Your cat is on private o. Your account is on private.
Wọn ò mọ̀ pé èmi ni olórí backup. Wọn ò mọ̀ pé èmi lẹwà tó mi. For your information, ṣe ń gbọ́ mi? Mi ì kúrò lọ́dọ̀ the music o. Èmi ni gold. Mo change orúkọ mi, mo change account ní ṣe ti gbọ́. Mi ì kúrò lọ́dọ̀ the music. Mo change account ní ṣe gbọ́. Ẹ dẹ̀ ní pé ẹwà tó mi ti ṣe camera down fún the music ló jẹ́ kó kúrò ní òfin wá mọ́. Èmi leléyìí o. Tẹ́ bá ní mo ṣe camera down, fine, mo ṣe camera down. Ṣé ń gbọ́ mi? Mo ṣe camera down. Ọmọ kékeré ni mí, mi ń ṣàgbàlagbà bíi tiyín, mi ń ṣàgbàyà. Ṣé ń gbọ́ mi? Ṣó ń wọnú brain yín? Mo ń ṣe àgbàyà, ọmọ kékeré ni mí. Pé mo ṣe camera down, mo ṣì wà lójú àti ṣe camera down ni mo ń ṣe camera down. Ṣé ń follow mi ṣá?
Orí yín ti burú, ẹ ti ṣi èrè.
Mọ o gíláàsì ìyá idán burúkú níyà yìí tó wá ń gbọ́ àìdán Àìdán àwọn gíláàsì yìí lásán.
Ọmọ kékeré ni mí, young girl ni mí. Young girl òun ni mí. Orí yín burú.
Gíláàsì yẹn ó ríran ju sórí tí wọ́n mọ̀ bá lo gíláàsì.
Mo kúrò lọ́dọ̀ the music. Mo sọ fún yín pé mo kúrò lọ́dọ̀ ẹ̀, àbí ojú yín fọ́, ẹ̀ rí nà ẹ̀ gbóhùn mi, ohùn mi yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ni.
Àbí.
Ṣé ẹ gbọ́ voice mi ṣá? Ẹ ti ṣi èrè, mi ráyè tí yín, mo busy.
Idán burúkú ni ẹ ṣe tí wọ́n mọ̀ bá lo glass kò ń kókó yẹn dáadáa, so màmá máa ń ẹ yí mo tún tẹjú mọ́ gíláàsì tán ni ó tún súnmọ́ fún ọ̀tàn gbà idán burúkú ni màmá. Àgọ́yìn o àti àṣírà àgọ́yìn o, ẹ ti mute.
Kai. The music, kí ló ṣẹlẹ̀ now? Stop.
Idán burúkú ni ẹ máa wo glass.
2023. Nígbà yẹn ni àwọn women supporting women bẹ̀rẹ̀ sí ní gbéra díẹ̀díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra, wọ́n wá ń ṣépè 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 kí wọ́n wá àwọn eléyìí. We created you, we can dismantle you. You cannot be stronger more than your owner. Gbogbo ilé tẹ́ ń ṣe yìí, Ọ̀túnba Owópẹ̀tù kò ní dákun yálà ya bàbá la bàbá rẹ̀. Èyí mo sọ bẹ́ẹ̀. Mo lè sọ fún ẹ pé àwọn làjẹ ní lẹ́kọ̀ọ́ yìí, wọ́n á ṣe fún ìyá ẹ̀, wọ́n á ṣe fún ìyá ẹ̀. Ìwọ ń búlàjẹ, ìwọ tó ń sanwó fún, ìwọ errand boy, adigunjalè, ìwọ tó ò níṣẹ́, wọ́n wá ń lanu, wọ́n wá ń ṣàṣẹnu jágbajàgba jùgbùjùgbù ọmọ ọ as in I dey ask myself, as in, how we take join together sef? Because all these guys, ó yẹ kó máa túwàlè àwọn èèyàn ọ̀nà on a good day tá a bá pàdé ara lọ́nà owó suppose tuwálè, ah, tuwálè bàbá o, tuwálè bàbá o. The useless stupid boy, stupid boy tó ń bá wọ́n pẹ̀tù, kò ní dá fún ìyá tó bí ẹ lọ́mọ, kò ní dá fún bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti fi ẹ́ lé àwọn nǹkan àwọn aládùúrà. As long as ó wà lẹ́kọ̀ọ́ yìí, ibi tí agbára yẹn ti ń bọ̀, àwọn tó wà lẹ́yìn ẹ̀ yẹn, tí time bá tó, Wùmí máa lọ náà. Ṣebí Wùmí máa ta, e dey come, e dey go very soon. But gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, wàá tún sọ. Ìyá ẹ̀, bàbá ẹ̀, àwọn ẹbí Awópẹ̀tù o, ẹ ti gbà bọ̀dì, kò ní dá fún gbogbo yín pátápátá níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin rán ọmọ yín Ọ̀túnba kó wá máa bú àwọn èèyàn. Ẹ̀yin gbogbo yín, àyìn Àwópẹ̀tù, ẹ̀ràn Ọ̀túnba, ẹ̀ràn wọnú Jọ́sìn Mohbad bá kó wá máa dà àwọn èèyàn láàmú. Ah! A ní sẹ́ Ọ̀túnba, accident tó gbóná jù láyé yìí, òun ló máa gbé ẹ lọ. Olóṣì ọmọ olófo. Ebi ni mo sọ bẹ́ẹ̀, wọ́n bí ẹ dá, wọ́n bí ìyá ẹ dá. Àìsàn ló máa gbẹ̀yìn ẹ̀yọ̀ pàápàá. Èmi mo bá ìyá ẹ sọ̀rọ̀, no go better for you. As in, small small boys, small small jobless boys.
Ọ̀túnba ọba wo ni? Ọ̀túnba ọba wo ni?
Àwọn òṣìwò ló mọ̀. Àwọn àtàwọn àwọn èèyàn fẹ́ pa gbogbo wọn ni wọ́n fẹ́ kú sínú màlòkun ni.
Fake name ló ń jẹ́ Ọ̀túnba wo Ọ̀túnba.
As in, Wùmí fẹnu ara ẹ̀ sọ in the citizen. Wùmí said that she and Mohbad were in the house from Monday afternoon until 3:43 a.m. of Tuesday. That Mohbad said he will use Mohbad lawyer to sign undertaking for Mohbad, for Wunmi and Liam to be enjoying Mohbad money, Mohbad hard earned money, for them to go to US and be enjoying Mohbad money. How can Mohbad be saying such thing? They were already planning because they know that Mohbad has spied. Guys, that statement of Wunmi, I now see the reason why people are accusing Wunmi of killing Mohbad. Could it be that Mohbad died láàárọ̀ kùtùkùtù Tuesday or lóòrùn or Monday midnight? If you look that video, that 3 seconds video, if you look that video, that video won't be like say na night. Tẹ́ bá wo video yẹn, oh, like most time they on generator in the night. Tó bá wo video yẹn, it won't be like say na night. It want to look like they just come back from the show. Something early morning, something night, everywhere still dark.
Why is police not allowing us to see the full video? Hmm? Why is police not allowing the full video? Why? There's nothing to hide. I want to know. I want to know. And that's what I'm saying. Ká tiẹ̀ gbàgbé everything right now. Let us even focus on that 3 seconds video. Ká tiẹ̀ wá iṣu yẹn délẹ̀ náà. Ká wá délẹ̀ náà. Wàá fẹ́ mọ nǹkan tó wà nù. In fact, 3 seconds video yẹn la gbójúlé for now. How can this everything 3 3 seconds, 4 seconds, 5 seconds, 3 seconds, kí ló dé? Everything with seconds, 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 seconds. It is very clear and obvious. It is clear and obvious. I'm telling you, it is so clear and obvious. Everything is seconds. Announcing him seconds. And they shake seconds. Fighting seconds. Kí ló dé? Ẹ Màmá Mohbad, Màmá Mohbad, Màmá Mohbad. Kí ló dé? Ṣé ìyá yóò rí anybody kọ anybody tó máa sọ̀rọ̀ sóhun ní kẹ́ ẹ ṣé Màmá Mohbad? Blessing níbo ló wà? Blessing Àlọ́ba níbo ló wà? Guys, Blessing, I swear, iṣẹ́ ó ti ṣòpin. You have something in your cupboard. I swear. Àwọn ẹbí yìí ṣe wá, why do they have any something to hide? Each and every one of them, when you look at their behavior, it's so obvious that they are hiding something. So obvious. Are we saying that all this while, ṣé Bless ò tí máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ni? Gbogbo wọn, they are all speaking underground, underground. Kí ló dé? What is that thing? We public don't hate you guys. We are not the problem. We want to know the truth because we have bad experience in this country. Okay? So we don't want to see that people just wake up and get people killed. There is no forgiveness in killing people. Mohbad is not here right now. Kò sí forgiveness, kò sí ìdáríjì. It doesn't exist in the law. Ẹni tó bá pààyàn náà máa lọ ni. Tí o bá ti fẹ́ pààyàn, tó bá ti ń bínú, control yourself. Ìwọ tó bá fi pé o mọ̀ bínú, tó bá ti bínú, tó bá ti pààyàn, my friend, wàá lọ ṣẹ̀wọ̀n ni o. Gbogbo ilé tí kò ní bàjẹ́ ń ṣe, kò ní bàjẹ́, o mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, mo kàn ṣe ń wọ̀ ẹ́ pé bóyá small boy ni ẹ́, pé o ò tí mọ̀ kankan. Gbogbo àwọn heavy hefty allegation of drugs that you made on Mohbad. Ìwọ ń lanu, ó ń sọ nǹkan tó mọ̀, ó dọ̀ ń sọ, dẹ̀ ń sọ just like that. Does Konibaje understand what it means to malign a brand? Mohbad is a big brand. Mohbad is the owner of a modernization. Konibaje, you fit no get anything for your name o. You fit no be anything wey be say, oh, tẹni bóyá ju 10, 2, 3, 4 viewers lọ. You fit no be anything. But you see that Mohbad name that you malign, bro, bro, let's just hope that the right thing is done in Mohbad case. Gbogbo yín pátápátá, wàá kó yín ni. You have nowhere going. Nowhere going. You are already in it. And it will be like a joke. You go be this, you go dey be like say, ah, mo tẹ rò pé kí ni yóò serious, eh? Ah, and you will now be running helter skelter, helter skelter. Wọ́n send the video níbo ni ta ló sẹ̀ lánàá? Wọ́n send the video kò ní bàjẹ́ tó ń lọ viral nude. Ẹ wo bó ṣe ó kọ̀ ó bu yogurt, ó wá fi sínú òbò wa ńlá. Mo wò pé these guys, they are useless, useless. Ṣé iṣẹ́ ni ò sí King White? Mo lè sọ fún ẹ last time, tó o bá níṣẹ́, contact us. Iṣẹ́ wa, iṣẹ́ pọ̀ tá a máa gbé fún yín. You don't need this thing. This is your country, for God's sake. Ẹ máa travel lọ́jọ́ kan. We've traveled, we've been there, seen it all. We've traveled. We see how Africans suffer elsewhere. All because we are refusing to get things right in our own country. What the heck is this? How long shall this continue? How long?
Look at it, early morning. An elderly man coming here and speaking, talking about concerning issue that concerns all of us, concerning our life. How long shall we continue in this? Or that abroad, you know, you are yearning to travel to. When you get there, you will not escape these things that we are doing because they are good at doing it, at standing for what is right for their country. That's why it's better. Most of you think abroad is cheap, abroad is easy. Ah, I can just go abroad. Bro, mo rántí ìgbà tí mo wà ní Portugal tí mo rí àwọn, like I always use that example, tí mo rí àwọn Africans. I had just one month then, but mo rí just one month. Mo rí àwọn Africans tó ń queue, mo mọ nǹkan tó ń gbà, bóyá wọ́n fún wọn lówó àbí wọ́n fún wọn lẹ́ntìn. Mo ṣàwọ̀ wọn, wọ́n tún bára wọn jà, àti wọ́n tún bá mo ní kí, ah, God, God. I saw Africans as in they clinch on ships running to go have a better life abroad. The best life you can have anywhere is where you have your history. And that is in your country, where you have your history and in which you can act to your fullest potential. You can become anything you want in your country. You're not limited, but elsewhere you can be limited because of sentiment. So why don't you try to get it better? Oh, we want tourism in Nigeria. Nigerian police, the vice president, Shettima, you were so quick to come out to respond to Kemi Badenoch, that British woman who came at the other time, you know, addressing the misconduct of Nigerian police. You were so quick. But was she lying? Are you guys not proving to the whole world right now that a serious homicide case is currently being jeopardized under your watch? Every case that has to do with human life is essential. That is where your credibility comes from. Whether we like it or not, this administration will be held accountable for the jeopardy of Mohbad case. Even if we stand on this alone, no matter how many infrastructure you build, like I've always been saying, you know, most of the things that see happen in African countries, they focus on things that are meaningless sometimes. We all know that we need good roads, we need light, whatever. But how about human resources? Human life is the most essential. If you go to the forest, build good roads, give Wi-Fi to animals who are not trained to use it, who don't know the importance. It's only going to be there, you know, for some time. It's going to be, just come back after 6 months of giving those animals a better life. It's not creating those infrastructure that represent the better life. No. It is having the rule of law in order. And our police are deficient of that. Police have act, they have laws in this country. I was so ashamed last time hearing a policeman quoting section 24 of Cyber Crime 2015. That section has been abolished by President Bola Ahmed Tinubu. Why is any police still talking about section 24? Do you want to keep us in bondage that we shouldn't speak anymore? When we don't talk, you don't do nothing. We have seen that we have to speak out loud in this country for anything to even be taken serious. Why are we at war with the police? Are we at war with the richer people? Why? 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 We have to sensitize the public. We have to educate the public about this pattern. There's a pattern of oppression that should not continue. And we only need us together to realize this, to put it to a stop. I know the police, they hear most times, they hear me. And you all know that I also understand. I mean, I understand the code of conduct of you guys. Most times here I come out, I read to you, these are the Police Act. Police is an institution that follows rules, that follows order. We have police laws. Police Act, Section 4 of the Police Act, 2020 Amendment. It is the duty of the Nigerian police to investigate and detect all crimes and to protect the property and life of the citizens of the Federal Republic of Nigeria. That's their duty.
And Section 31 as well. They're not going to turn a blind eye to any possible criminal case brought to them. But look at the Mohbad case. We have put more emphasis on every little surfacing evidence. The crime, we say these things because see that our police, do they watch a lot of Hollywood movies or what? Last time I came to you guys with this. Let me play this to you. Where a policeman was saying, okay, and that's what I'm telling you guys, we have to be close to the doctrine of the Nigerian police. We have to know what laws we have in place. Before I do apply, I know American police laws, British police law, because I talk about human. I mean, I look at humanitarian in general, like crime in general. But I got to learn something. Like one, defamation of character is a criminal act in Nigeria, but in the UK it's not. It's not. You have to. It's a civil case in the UK. Nigeria, it can be a criminal case. It can be a criminal case and a civil case in both ways in Nigeria. So now I went to the police conversation, Benjamin Hundeyin, where he spoke to Daddy Freeze. He said there, he said that some family waives investigation. So could it be that Muyiwa, who the power of attorney has been given to, could it be that Muyiwa has waived this investigation? That's why no matter the petition you submit there, all of it will be a waste. What has the family done to this case? Listen to the police PRO speaking.
Some families waive investigation. Some families will say, "Don't worry, God giveth, God taketh. We do not want an investigation. We just want it to record." And fine, they go ahead and bury their. But first thing is to notify the police.
And why the judge decided that they should pick him up to Ikorodu here for his burial. It's God that give and it's God that take.
Some families waive investigation. Some families will say, "Don't worry, God giveth, God taketh. We do not want an investigation. We just want it to record."
If you want to watch the full video, you can go check it. This is the only video you have there. Just type on YouTube Daddy Freeze, because I know some of you don't like watching video that are short like this. You like to have it all, okay? So make sure you type it there. Just put Benjamin Hundeyin, Lagos State PR with Daddy Freeze. It's 25 minutes long, not very long, 25 minutes. And hear the full. So I have played the full video here on this live stream. Okay, that's why this is not a cut and join. It's just taking, that part is taken from it in its fullness. Okay, and it correlates. It is not like something was missing. No, no, no. Nothing is missing here. Okay, so I mean myself, I really want more elaboration. Can families, can they really, let's say, waive a homicide case in Nigeria? No, we have so many law. A policeman, 2023, came up to my live stream and said something similar to this, which I rejected. And then I was so stubborn. I was saying, no, I mean, everywhere in the world is a criminal case. Homicide. The man said, no, that he doesn't know where I live. Oh. He said, but here in Nigeria, that if the family says they don't want more investigation, he said, for example, Muslim, he said it happened with Muslim too. If Muslim, somebody die and you want to do autopsy investigate, they will say, no, we want to go bury him. That they don't know what they can do. I begin to ask myself, are these guys more stronger than institutions that's supposed to regulate crimes and give justice? Doesn't the state owe every of its citizens justice without the interference of anybody? The state should owe us justice. Every single soul that dies, the state should try to give accountability of it. I don't understand all these ones. So this man, if you watch the full video, he first talked about Muslim, and then he now said, in general, any family can just decide to waive an investigation. So it means a father can kill a child and request not to investigate it. How can we justify this? Even if it's Muslim, it's wrong. Even if it's Muslim, it's wrong. As long as anybody is killed in an unjustifiable means, only the court, maybe upon a penalty or maybe whatever, can sentence, can convict people and sentence them to death. No other person has the right, not even the king or president.
Everybody has right to hearing. That's section 36 of the Constitution. We all have rights to be heard, right? And we have right to fair trial. Yes. Oh God. Ah. How long shall people get it right? We say nice, nice things with our mouths. When it comes to putting it into work, having it, bringing it into life, no, it doesn't work. What? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? And as I'm talking to you, right? Our police, is it that are we at war with you guys? They will be here listening to me. They will be here listening to me, listening, listening. And they will be, in fact, they will be chewing stick. Oh man, entertain another one. They will be waiting for me to just cross some lines in my conversation. Then they are quick. You are invited in your live stream. Let me tell you something. If anybody cut any of my live show and just make any little part of it, I want to try to make, you have to go provide the whole of this live stream, because one word justifies the other. And the Evidence Act 2011 says for the evidence to be considered cogent, you must bring the original phone. The original phone that recorded this video that you are bringing as evidence. You must provide it. And it is only my phone right now that is the original phone. Any other thing is a manipulation, it's a misrepresentation. I refuse it. I deny myself. I deny. I detach myself from it. Be that be ye warned, be warned. Kí ló dé? Ah, kí ló dé? So, like as I've said, they have told me, Papayano, ah, don't drag Baba Mohbad. Just this week, nǹkan tá a jọ sọ nìyẹn. This week, I no go drag Baba Mohbad. No problem, mo ní drag Baba Mohbad this week. But it all depends on what Bukky Jesse comes to do. Okay? She's my sister. She's from the same town like me, Ilaje, Ilaje, Ondo State, no problem. But this is, we have to put all those sentiments, all those things aside first. Okay? Bukky Jesse is somebody that I used to like appreciate. I do play a live stream. I do appreciate people. I just say, guys, let's join her. Let's follow her live stream. But ever since the time she missed it, she completely missed it. She was so jealous. She doesn't like to see other people having fans, having people coming around them. She only wants to have everybody around her. And she's illiterate. Okay? And I've said it again. Everybody must not come together. Having everybody come together, betrayers, criminals, whistleblowers, you are creating more chances for these people. If you want to host, host. What we should be doing, as I said, I made it clear. Don't go and preach anybody coming together. No, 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 no. Everybody be wise enough and host, support anybody who is doing the right thing. If you see Lady Aries African TV, Yomi Fabiyi, anybody doing the right thing. Some of them, they just even need your money. They don't even need much of your whatever. They already have their plans, everything. Okay. They need the public finance to be able to accomplish it. You support, simple. Not too much of a coming together. Ká máa ṣàmẹ̀bọ, hey, we are together. Hey, oya, nígbà yẹn ká máa rí sí, bàbá rí sí, Mr. rí sí, Aunty rí sí, olùkọ́ ká máa ṣèṣekúṣe. That is how they destroyed Olórí Ẹbí. I know those days when Olori Ebi used to come and learn on this platform, when he wasn't even hosting in this case. He will sit down there. That's why I was so angry and mad at him. That's why most of them, okay, I mean, tí n bá drag Baba Mohbad, man no lie for you. Hmm? Olórí Ẹbí, àwọn Westo, Arifa, all those guys, I swear, Agunlaka, those guys, they owe me apology. As in, wọn lè lọ sẹ́, as in lọ́wọ́ mi. Olórí burúkú music, Olórí Ẹbí, all the bullies you subjected me to, allowing you guys created a platform claiming that you're, see, there's difference between following people and supporting people. You can follow, following people means standing behind them even when they are wrong. You are standing behind them. Me, I don't follow people. I will support. I can't hear you. Are you muted? Are you speaking?
George, Fire Billions and co as well.
Àwọn yẹn babies, those ones, they are still on their way coming. Wọ́n ṣe ń dàgbà. Mi ò tí ní time wọn. Àwọn tó really bà wọ́n jẹ́. Ẹ wo olórí ẹbí nísìnyí, olórí burúkú ara ẹ̀ ó ti ń change. Kò tí ẹ̀ mọ ibi tó máa bọ́ sí, ẹ ti ń ṣe ké ẹ òun náà mọ̀ pé wọ́n ti fuck up big time. Wọ́n ti fuck up big time. Tó ń bá anybody sọ fún ọ, máa sọ fún yálà yá wọn. They don't hold the public. The public is a place where you speak your truth. Say it. People want to be convinced and follow you. Simple.
Don't be mad. Tí lọ́la nísìnyí, look at you, who is the Perkins. Tí o bá ń sòótọ́ ẹ lọ́la, tó bá ń ṣe nǹkan ẹ lọ́la, okay, tí a people tó bá feel pé yes, wọ́n feel ẹ, wọ́n fẹ́ báyìí lọ, kí ló kọ́ mí kan yẹn? Tí ẹni yẹn náà, as in tó bá fẹ́ lọ báyìí, ìwọ ló convince wọn, ó dẹ̀ bá lọ báyìí. But nǹkan táwọn people ń ṣe ni pé tí anybody bá ti ń ṣe nǹkan ẹ̀, tó bá ti ń sọ̀rọ̀, look at Bukky Jesse. The only thing tó fi hate Karimo nígbà yẹn, okay, ni pé ah, Karimo ti ń lé àwọn èrò, àwọn tó wá ń wo òun, wọ́n ti ń lọ sọ́dọ̀ Karimo, and the hate just came, not because they really have any evidence against Karimo, okay? And they suddenly they dismantled their legal team just because of Karimo, whatever. That is wrong. They have no reasons why they do things. They just do things because of their emotions. These guys are unexposed. And the last person that I expected honestly from is Bukky Jesse, because she live in the Western world. That Western is not even westernizing, as in kò tẹ̀kín kò, as in kò ń ṣò lára ẹ̀, kò ń ṣò lára ẹ̀. That's what I'm telling you. There are some of them, right? When you see me saying that I don't want to join with nobody, kì í ṣe pé bóyá mò ń gbéraga. Because what I see in them, one, they are not exposed. They're not exposed. So what I see in them, they are too familiar. They want to have a soft spot, somebody that they can call on phone. Ẹni tó bá lọ call mi, màá ṣépè fún yàrá ìyá ẹ̀ ni. Ṣé mo ṣiṣẹ́ fún ẹ tó fẹ́ call mi ni? If you want to send things, say it in the public space. I have account, I go around, I can see things, I can see it myself. I take advices. If I one from 2023, I refuse not to step on ground on this case because of the nonsense and shenanigans I see going. At the end of the day, ẹni tó máa tì tó máa ṣe the two family, family Mohbad, family baba ọ̀dọ́ tàwọn bàbá Mohbad, ọ̀dọ́ tàwọn Wùmí, ẹni tó máa ṣe pa ló ń wá. They have some kind of connection. Irú Múyìwá yẹn, don't be shocked that Múyìwá àti ìyá Wùmí, okay, pé wọ́n máa wà in good rapport. Don't be shocked, people. Don't be shocked. And the police has rightly said it here that family can waive investigation. What if Baba, gbogbo ignorant tó ní kí Baba is ignorant? What if Baba ti lọ sign paper pé I waive it? Baba sọ pé àmì ò mọ̀ o, wọ́n kàn fi paper sílẹ̀, wọ́n ní pé mo gbọ́dọ̀ sign ẹ̀, pé tí n bá sign ẹ̀, mo lè fi ibà sílẹ̀, mo lè lọ sign ẹ̀, èmi ò mọ̀ o. Baba, ṣé ó ní nǹkan kan tẹ́ ti sign lẹ́yìn? Torí every petition tó ń bá kọ síbẹ̀ yẹn, bí ké bóyá we are outsiders, as in, but whether that or not, police owe we as citizens duty of care. Police owe us that. That's why we pay tax now. The government owes that protection now through the police. Abẹ́ máa gbà mí báyìí, kí ló dé? Irú ẹ̀ṣẹ̀, which offence we offend our government? Àti sọ̀rọ̀, wọ́n tún lọ pa mí again nínú ní Ìlọrin, Ọlátúnjì again, another one again, police again. Are we at war with police? Wait o, guys, ṣé a ní lọ join ọlọ́pàá gbogbo wa báyìí so that ká lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? No, sometimes when you are far away from some things, you won't know its operation. How many of you want to join police here? Tó àwọn ọmọ fẹ́ join ọlọ́pàá, say yes, I'll walk you there. If you want to join police
Join ọlọ́pàá kó lọ dànù.
And you are here, signify.
Kó lọ join ọlọ́pàá kó lọ polúwẹ̀ dànù.
As in, it's crazy. Like, I mean, ah. Eh? What is happening in police station? Wọ́n dẹ̀ máa arrest èèyàn. Àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àwọn di ọlọ́run. Èèyàn commit suicide. Okay, police, we want cameras in every police station. Yẹn kọ́. Can you show us camera evidence how this guy committed suicide?
Why police station no go get camera? Why police station no go get?
As in, As in, kò ní no get, kò tẹ̀ ní iná, iná ò sí, light no dey.
Yeah, police station that there is no light. That's the one that you wanted them to get what they call it, CCTV camera. When I had issue with them in Adamawa, when I was about to be killed, when I was working with Senator Ishaku Abbo back then in 2014, 2015, when I wanted to be killed, they drove me like 45 minutes journey down to a police station where there was no light, where only one policeman was left there with torchlight. He just has to flash torchlight like this.
Torch yẹn gan ní pẹ́.
Yeah, they took me down to their cell. Only no No, nothing, nothing. Every place was quiet. Was quiet, quiet. I'm telling you, quiet. They drove me 45 minutes down to that police station in Adamawa State.
Police
You understand? I thought my life will end. I thought my life will end that day, October 26. I thought my life will end. I have been saying my last prayer. I've heard the guy cock the gun. The policeman cocked the gun at me. Thank God for his colleagues that was there. He was the one that God used to save my life. That said, "No, don't shoot him yet. Let's take him to police station."
Don't shoot him.
Yeah, I was working with Ishaku Abo. I have issue with Ishaku Abo. If you know Senator Ishaku Abo, I'm his media aide.
Make you to hear wetin
You understand?
No be that same Abu that they accuse in Berekete with women, all those stuff?
Yeah. I work with me. I live in his house for almost a year in Abuja. Yeah, I was his media head then, working with him. You understand? Just because I requested for my balance that I should pay me, and I wanted to come back to Ekiti for inauguration of Ayo Fayose. That was the cause issue. Although the guy don't want to leave me. Number one, he like my service, you understand? But I told you that I needed to leave this place because Boko Haram has invaded Mubi back then. Boko Haram has invaded Mubi. So we all left in Adamawa in Danzo Hotel. Anybody that know Danzo Hotel, Danzo Hotel, Lelewa Hotel in Adamawa, that was where we were lodged. And I told this guy, "I'm going home. I don't know anybody here. I can't speak your language very well. So let me be going." Because Boko Haram back then, back to back, ni, day to day, ni. So I just let me just go. The guy refuses. That was how the man handled me, beat me. The policeman beat me. One of my ankle got broken. They tear my clothes, drove me down. All this that I've faced, you understand, in the hand of a police, make me, it triggered me to come to Olatunji's case. It triggered me because we can't continue in that manner. We can't continue in that horrible ill treatment, barbaric situation.
Lánàá mo lọ sí Yanoba. Okay, I was in Yanoba yesterday. Mo ra nǹkan ní ibi tí mo wà. Ní man ní sójà kan wọlé wá, the soldier came in there. And the guy was just friendly, explaining to the man that we have different type, we have this one, it worth this price. The man just saying, "Do you know right now, if I bring you out and start beating you up now, they will say that I use my office against you." I just look. I look, I just look two of them. I look the guy, look, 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 look. Mo ní ṣé wọ́n máa ń mu dáńgbáná ni? No, ṣé training tán fún wọn ló máa ń pọ̀ jù ni? As in tó yẹ pé wọ́n ṣé at war, are we fighting with them? Ṣé ọ̀dọ̀ wọn lọ́n ti fẹ́ máa exercise agbára wọn? Àwọn kan ń jà ní Ukraine, wọ́n ju bọ́ǹbù síra wọn, wọ́n dá kíní gbáù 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 gbáù. A gbọ́dọ̀ máa bára wa jà. Eh? Make everybody respect himself. Mo kọ wo báyìí pé ah, kódà gan mo fẹ́ bá man yẹn sanwó tẹ́lẹ̀, but because he was rude, mo fẹ́ bá sanwó yẹn, sójà, mo fẹ́ bá sanwó yẹn, mo pé lóní kíní igan tó nànà tó nànà, so that is not even more than bóyá 80K àbí 70K, èló yẹn náà, mo fẹ́ sanwó yẹn, but mo ní pé approach ẹ̀, mo like ẹ̀, a ṣe máa threat èèyàn pé wàá ti kan lọ́wọ́, wàá ti kan lẹ́sẹ̀, ah ah.
Imagine, imagine. And they are so.
No, ó sì kù díẹ̀.
Mr.
The two percent tó kù.
Ademola, ẹ jọ̀ọ́, èmi ò support yín o. Ah, báyìí ṣe máa ní kó stay out social media? TikTok gbogbo àgbáyé lónìí náà, ó lè wà social media. Ah, máa ṣe mi ò support irú statement
Ẹ sáré ṣẹlẹ̀. My point is
Ẹ jọ̀ọ́, mo ní question, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè?
Kò lè sá lọ ní Kò lè sá lọ ní black app yìí.
Ẹ jọ̀ọ́, mo ní question tó very important.
Ẹ filẹ̀ o.
Kò ní reputation kankan mọ́.
Ó yá, ó yá, à ń gbàgbánu sí máìkì, ó yá.
À ń gbọ́ God protection.
Gbogbo wa pátápátá à ń blame Arífá, àbí? Now, nígbà tí Arífá tó jáde láti ilé ọba ńlá tó lọ àrò tó lọ àrò, ẹ mú lọ àrò,
Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n na prison.
Ẹ wá ọjọ́ oṣù 3, ẹ wá ní kò ní ṣe skọ́skọ́ lórí.
Ẹ jọ, ẹ ní láti ṣe kí ni laughing emoji yìí o, abeg, ẹ jọ.
Wọ́n ti dá.
Mọ́mí ẹ̀dẹ̀ fún wa lẹ́rìn-ín ẹ̀ kan náwọn ẹ̀rín.
Mi ò mọ bá yẹn ń ṣe jàre, ibo ló wà?
Ẹ lọ Settings.
Ẹ kọ́ mi ibo ló wà. Ẹ̀yin yóò sì ibo ni lábí ẹ ìjàpá mẹ́ta, ibo ni lábí emoji wà?
Ẹni lápíópí àbí kí lẹ sọ?
Ọ̀rọ̀ yìí lè dàbí ẹ̀rín o. Ọmọ yẹn arífá nídìí àrò Ọlọ́run Yaba left. Àtìgbà tó ti kúrò lẹ́wọ̀n ẹ̀ ṣá.
Ibo ni emoji wọ̀nyẹn wà tó ti lè rẹ́rìn-ín, tó lè pàtẹ́wọ́ yẹn?
Ẹ bèè lọ́wọ́ God protection náà, kí ló dé tí kò sọ fún yín?
Mi ò máa rọ́mọ àti ìgbà
Mọ́mí, ẹ lọ sí effect, ẹ lọ sí effect, ẹ wò sàlẹ̀ fóònù yín, ẹ máa rí effect. Ẹ ti rí effect?
Ẹ.
Ó yá, ẹ wo àwọn nǹkan tó wà ń bẹ̀, ẹ wo àwọn nǹkan tó wà ní under effect nílẹ̀ yẹn. Ẹ máa rí sound.
Ẹ má lọ lu Drum set yìí.
Sound, ẹ rí sound.
Kò gbé sound, mi ì tí ì rí sound bẹ́ẹ̀ o.
Àwọn village people ti gbé sound yìí pamọ́.
Kò ní dáa fọ́ta ẹ̀, God protection.
God protection ní pìtìpìtì ti gbé sound lọ.
Ẹ máa continue, máa kọ́ lọ́la tí bá ti dé conference.
Perkins, ṣé wọ́n ṣé òun dígà ni?
Pìtìpìtì mọ́mí Jọlá God protection God
Máa kọ́ lọ́la tí bá dé conference. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Perkins, ṣé òun dígà ni?
protection ti rán pìtìpìtì kó gbé sound lọ. Pìtìpìtì pìtìpìtì yá pìtìpìtì.
Infinix ni Prince.
God protection alpha.
Ah, ó yá.
Jẹ́ ẹ lọ ṣe love yín níwájú ẹjọ́ nítorí à ń sọ̀rọ̀ tó wà critical
No 12 i mò ń lò.
Ẹ wò mọ́mí, ẹ drop àwọn méjèèjì yẹn.
lọ́wọ́. À ń sọ̀rọ̀ tó wà critical lọ́wọ́, ẹjọ́ bọ́lẹ̀. Ẹ̀yin méjèèjì, ẹ lọ ṣe love yín níwájú ẹjọ́.
Ẹ má worry, a máa tó camera down láìpẹ́. Èmi máa wò ó.
Síbẹ̀ èmi ò fẹ́ wo nǹkan kan mọ́ tó lójú tí ń ro mí báyìí.
Tí má ti send mi link báyìí, màá wò ó live and direct ni.
Ẹ ojú tí ń ro mí, mi ì wo camera down mọ́, ẹjọ́.
Mo máa èmi máa wò ó live and direct ni, mi ò ní pity anybody. Màá wò ó,
Òṣì ti gbá ẹ̀yin méjèèjì.
máa tún gbé lọ sí orí Telegram.
Àti jí ọ̀sẹ̀ ní lọ́jọ́ kẹrin àti jí.
Àbí o sísá níkẹ́ wọ́n ní Arifa go wear suit like official media for TVC tomorrow. Àbí o ẹja.
Wàhálà.
Ẹ̀rí Perkins, a ní kí Perkins gbẹnu sí máìkì, Perkins ò rí nǹkan sọ.
Kò rí nǹkan kan sọ.
Ìfẹ́ ló ń yẹ kínní ló ń tẹ̀ wo.
Perkins sọ̀rọ̀ kókó rẹ̀ kúrò níbi èwo ni ahọ́n.
Ẹ lè drop àwọn méjèèjì náà.
Ó dà ó dà ó dà
Kí ló dé náà?
Máa drop àwọn méjèèjì yẹn.
Perkins gan tí ó ti ń dá.
Ẹ má distract wa now. Abba.
Ewé ní gbogbo òṣì báyìí, ẹ bọ́lẹ̀ jàre. Ah,
Ẹ rí ìyàwó náà tó fi wá tọ́
kó bọ́lẹ̀, kó bọ́lẹ̀, mo ti já àwọn méjèèjì bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀. Ẹ ṣe love yín ní comment section lọ.
Ah, ẹ má jà God protection God protection àti mọ́mí ojú
Kọ́ lọ ṣe love wọn ní comment section.
Ẹ lè já Perkins God protection àti mọ́mí Jọlá one and two ni wọ́n o.
Ẹ má accept Perkins mọ́.
Ẹ máa play love yín ní comment section. Ẹ máa play ẹ̀ ń bẹ̀.
Ó yá, ó yá, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ nípa tó ń lọ lọ́la, nípa tó ń lọ lọ́wọ́ tá a voice note tá a gbọ́ yẹn já sọ̀rọ̀ nípa ẹ jọ̀ọ́.
Oya, Queen Adenike, let's have you.
Ẹ wò ó, òfin ilẹ̀ ẹ sọ̀rọ̀ ń pa program conference ọ̀la àbọ̀túnla, ìyẹn ni kókó. Ẹ wò ó, gbogbo àwọn tí fọ́ọ̀tù ẹ̀ tẹ́lifà yẹn kí la epo ni tó ń dà sí
Ọ̀la ni court hearing and
Ẹ̀hẹ́n, ìyẹn ni kókó báyìí sì ká mọ progress. Ó gba àwọn yẹn wò ó kàn fẹ́ mọ́ fà wá sẹ́yìn ni, but Ọlọ́run àwọn justice.
No one knows tomorrow. Good morning, sister. Ah, God protection ti bínú o. God protection, you don first.
Mo ti sọ fún yín náà, ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé one and two lẹ́yìn méjèèjì ẹ̀ ń jábúrò yín jábọ́. Ẹ lè sọ pé àwọn moderator yín fẹ́ gbé padà.
Èmi mo jábọ́ kó wá bá mi jà. Ẹ lọ play, tó bá ti play love yín tán, kó máa bọ̀ lókè.
Moderator ẹgbẹ́
Ẹ from court to the court ẹ Mr. Ademola, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ fún mi.
Wow. Wọ́n bẹ̀rẹ̀ kátikàti nìyẹn.
Ó ṣe pa ni.
And lies. Our children will pay. Those are the reasons why you see some terrible sicknesses that we cannot explain. And that is why we that are alive, we need to play a part. We need to stand up and stand up for what is right. And then, after showing you all the series of evidence and lists that can help narrow down the cause of death, likely murderers and accomplices, which I am sure, I'm not sure are available or passed to the police or deliberately ignored up until now, we want to humbly request as follows. Please, as a matter of urgency, invite Adura Aloba and Cynthia Wumi Aloba, Mohbad's wife, for thorough investigation. And of course, they should be arrested and placed as suspects in the ongoing homicide case and any other that surfaces or traverses through the investigation. That Mrs. Folashade, Mohbad's auntie, that is her younger sister, Should be invited to corroborate a statement of seeing a blanket soaked with blood when she accompanied her sister into Mohbad's house. There is no way Mohbad will bleed. He can't bleed from 10th to 12th. And that court is not even, it's unacceptable. If we accept this, you are practically saying if the same thing should happen to you, to your son, to your daughter, that is the way Nigerian society should treat them. We have to stand up. It's our business. It's your duty to stand up and stand up and stand firmly.
We have to stand up. That what my oga say. Ẹ dìde, ẹ jọ̀ọ́.
The country cannot improve. And then number three, I'm going to be calling on the president of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu. He's a father. I've been to him severally. One-on-one, he has been of help. I know he's a proper Democrat. I'm calling on the governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu. I voted for him first and second time, and that means I want his government to do well. And that means if I see something wrong, I also have a right to express myself. And I'm going to be calling on the Inspector General of Police. I want to believe he's going to be a parent now and not a police
Ẹ jẹ́ ká gbé like yẹn lọ sókè, ẹ jọ̀ọ́, kó má lọ flag wa.
Trust and the integrity of the Nigerian police. If we fix Nigerian police first, if we can fix it, trust me, this country will get better. Nigerian police connects to all the facets of human life, whether you are a pagan, you are a Christian, you are a Muslim, you are a visitor, you are a resident, you are an indigene, you are a trader, you need the Nigerian police. And we all must understand that it is our property. We cannot allow criminal elements to mess up with the integrity of the Nigerian police. It is your duty to do something to make sure it is restored. And there are so brilliant, honest, forthright Nigerian police officers who respect the uniform and the flag. This flag
Protection, ẹ ṣé, God bless you.
And that is why you and I need to stand up.
Ta ló ń gbé pọ́tù jẹ́wọ̀n ló tó tún yọ padà? Justice for God, protection.
Closure this Mohbad's case. And of course, we're going to be asking that if the Lagos State Police Command in 7 days refuse to do the needful on the 3 seconds video and confession sent to me, of course, and then try to retrieve the source of that video, because as we speak, the police, they've not actually recovered the video. We don't know where it is, and I'm not going to be engaging in jungle justice or putting laws into my hand to extract the video. It is the police that would have to do it, and they should find the source of the 3-second video and explain to us in honesty the full details of the video, maybe, which I am looking likely, which is looking likely that that is where the truth and justice for Mohbad lies. And everybody that needs to be protected, if Adura Aloba needs to be protected, I am calling on the police to give him proper protection. If anything happens to him, we'll know who we're going to take. And of course, that the new main suspect to be charged to court at worst before the end of the first quarter. We want a fair trial, and this case must not be swept under the carpet. We as a human rights organization, I don't love to protest. Though part of our training and understanding is that protest is the language of the oppressed. And of course, when you have the wrong people in government, they will wait until the people protest before they respond. But I want to believe this is a very sane and democratic government. The leader of this country, I've been following him since 1999, when I was PA to Honorable Mogori Ologbara at the Lagos State House of Assembly, and he's been a very fantastic supporter to the Nigerian movie industry. I know how much he loved Baba Suwe, who was my boss of blessed memory. So Asiwaju Bola Ahmed Tinubu is a genuine leader and a parent. He cares so much. And he cannot look at us and continue to see us every day. TikTokers, people sit every day, buy data because they want closure. Because the picture of how Mohbad died and how he was buried does not represent you and I. I don't know which criminal that represents. I don't know who is heartless. That kind of burial. Every human being deserves dignity, and that is the beauty of democracy. It preserves human dignity. If anybody's going to be buried and is going to be buried that way, maybe because the neck is no longer functioning from that fall. And that is why I'm appealing to the president, to the governor of Lagos State, and to the Inspector General of Police to look into the activities of the Lagos State Police Command. There are so many foul play.
I will continue to support, to promote, to stand by the police. As a matter of fact, people think, oh, maybe the police are always bribing me or I am playing hanky-panky by always supporting police, but they don't know. I am raised properly and I know the efficacy of the Nigerian police. I know that every child needs to be able to trust the police. We need to raise the next generation such that even the children of police officers can trust police officers. What we have now is nothing to write home about. The children of police officers cannot even trust neutral police officers, and that is a serious cause for concern. And if we all can invest in the Nigerian police, we should ask that the Nigerian police should be well funded. As we speak now, the Nigerian police is terribly underfunded. And I will still continue to demand or to join the voices to demand, to ask for state police. We need it, and we need it well. And then don't forget that the fastest but the sluggish athlete is the truth. And
Ẹni tó bá rí níbi first speech Mr. Yomi, wàá rí pé àwọn point tó yẹ pé àwọn future point tó yẹ pé yẹ kéèyàn máa gbọ́ kó máa tún gbọ́ ni fún àwọn ọmọ ọmọ tá à ń bí nípa nǹkan tó ṣẹlẹ̀ sọ́rọ̀ Mohbad yìí. Kò ṣe pé Mohbad wà special now, but òǹkàlùkù ẹlòmíì ò sí Nàìjíríà gan, ó sì ń jà fọmọ ẹ̀. Future of tomorrow ní point tí gbogbo everybody ń jà fún, pé kó má jẹ́ pé ìyàwó ló máa pọkọ ṣeré, àbí ọmọ ló máa pa bàbá, àbí bàbá ló máa pọmọ, àbí ọlọ́pàá kan ló máa pààyàn, kó wọ́n kó máa pààyàn kó máa lọ scot free just like that. We are fighting for the freedom of the nation. Àwọn tó lọ sí case Ọlátúnjí lánàá, wọ́n sọ pé tẹ bá rí àwọn ọlọ́pàá yẹn, case mẹ́ta mẹ́rin ni bọ̀bọ́ yẹn ní Mr. Prince Labi sọ pé wọ́n ṣe lánàá. Àwọn case míì wà tó jẹ́ the same criminal case, similar case tó ti ń ṣẹlẹ̀ tó jẹ́ pé kò dẹ̀ sẹ́ni tó gbé jáde lórí social media. Tọ́lá tí bọ̀bọ́ yìí Ọlátúnjí, ó ń expose many things, tí Mohbad náà expose many things gan, many things tó ń expose jáde. So the only thing náà ni pé kò sí tó bá ṣe fẹ́ jà fún justice tẹ wàá rí àwọn tó yẹ pé ó máa fi tọkàntọkàn ṣe, wàá rí àwọn kan tó yẹ pé wọ́n á bẹ̀rẹ̀ pẹ̀lú tọkàntọkàn, but end of the day owó máa divert wọn lọ bí tibi tí wọ́n á gbé wọn lọ síbi tí wọ́n yẹ kí wọ́n lọ. Wọ́n á gbàgbé nǹkan tó ń gbé lọ́wọ́, wọ́n á dẹ̀ mọ̀ tẹ̀lé nǹkan tí ò right. So nǹkan tí mo rí nípa ẹni tó bá ní statement máa yìí, wàá rí pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀ is a future of tomorrow of Nigeria tó yẹ pé ó yẹ kéèyàn tún gbọ́ kó tún gbọ́ wípé náà kò sí ẹni tó bá gbọ́ tó wá mọ̀ pé point yẹn ó gbé yẹn débi tó yẹ pé èèyàn tó expect. And then tomorrow is going to be more more powerful than this because oríṣiríṣi àṣírí ló ń tú. Èmi nǹkan tí Mr. Yomi ò tí sọ jáde, àwọn èèyàn oríṣiríṣi lẹ ṣe máa rí pé wọ́n máa sue tó yẹ pé kò ṣeé kà tán, unlimited ni wọ́n. Èmi ìwà máa fojú wò wọ́n pé rárá, aṣọ ń ṣe justice tí irọ́ ni o. Wọ́n tún lọ ń rí àwọn tó yẹ pé anti justice lẹ́yìn. Èmi owó ni wọ́n fi ń rà wọ́n.
Mr. Tunipo, ẹ jọ̀ọ́, ẹ bá a play voice note Arífà yẹn. Ẹ jọ̀ọ́, voice note Arífà yẹn. Ẹ jọ̀ọ́.
Ìyẹn ló wù yín gbọ́ báyìí sìn. Mọ́mí àtàrífà.
Àwọn èèyàn fẹ́ gbọ́. No, ẹ mọ̀, ó ń yà everybody lẹ́nu. Even mi, ó ń yà mí lẹ́nu. Onílé, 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 ẹ ká sọ.
Then mummy, tó bá ti ń play, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé wọn sí big screen so that à á lè gbọ́ dáadáa.
Ẹ jọ̀ọ́, má gbé mi sí screen, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé bẹ́ẹ̀rì? Kí ló dé fẹ́ gbé mi sí screen? Ẹ wò ó, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa.
CP ní kárífà ṣe nǹkan kan, àrífà ò ṣe nǹkan yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ́nà.
Secondly, wọ́n máa attach another extra petition tó ní í ṣe pẹ̀lú voice wọn tó record secretly the last time.
Ok.
This is the only thing tí mo ní ń sìn nìyẹn, because tó bá gbé Yomi ní ọ̀la, wọ́n máa invite ẹ̀ ní wọn ní láti máa wá kiri ìjà kan pé kó wá bá wọn lọ́fíìsì.
Kí lẹ sọ? Ó ti tọ́. Ó ti tọ́. Ó máa lo aṣọ Aṣọ black kan wà níbi ọ̀dọ̀ mi yẹn tó ti tàbí máa ń rí ìlú bẹ́ẹ̀ tó wẹ̀ kan náà wà lẹ́nu ọ̀nà.
Ní ọ̀la ó pẹ́ jù ọjọ́ Wednesday, Yomi á lọ court.
Ẹjọ́ lẹ́nu ọ̀nà ta yẹn.
Ẹ má bínú, everybody. Ẹ má bínú. I quickly want to say something.
Èyí ṣe nǹkan tó máa ń yẹ remand ẹ̀ máa
Mr. Tumisco, please, I want to say something, please. I want to say something.
The Arifa that we know, táwa mọ̀ dáadáa, kò ní deliver message tó yìí ní ọ̀dọ̀ Karimo. Kò ní deliver because we always keep some things to himself. So definitely I don't want to go that route. Like, I don't want to argue with anybody. It was them that sent Arifa message. Do you understand what I'm saying? Gbogbo ìtàn èèyàn wá síbẹ̀ tó ń sọ pé ẹ Arifa go on his own gbá kan àwọn kan. I was talking about that man that was transferred to kìnìún. Ṣé Arifa pààyàn fún ọ tó fi ní pé òkè owó tó wà nínú àkáǹtì Yomi ẹ̀, torí Yomi ò lọ síbi tí ó lọ yẹn, kó transfer sínú àkáǹtì Arifa? Definitely they sent him a message and he has to deliver the message to them.
Even the lady in question said it on her live chat.
Thank you. Thank you. So defending Arifa, I don't think I'm nobody is castigating anybody here. But téèyàn bá ṣe nǹkan tí ò dáa, let this person know that what he's doing is wrong. That is where we are today. Because some of us are not saying the truth. Ṣé nǹkan tí mo sọ ṣé yẹn, sísá ṣàbí? Tẹ́ bá sọ lọ báyìí, don't drag Arifa. Tẹ́ bá sọ báyìí, don't ṣe kinní kan. Nobody is dragging anybody. Nobody is subjecting anybody to bully. But the truth has to be told.
That's true.
Exactly.
Ó yá, Mr. Tunisco, ẹ play ẹ, ẹ play ẹ.
Ọgbọ́n fẹ́ dá kò lè win. Gbogbo nǹkan tí Yomi ń tender yẹn, Yomi ń ṣe nǹkan ẹ̀ fúnra rẹ̀, Yomi ń dá nǹkan ẹ̀ ṣe fúnra ẹ̀ ni o.
Imagine.
Maybe Yomi have seen a note tó ní í ṣe pẹ̀lú stamp yẹn. Bóyá bẹ́ẹ̀ ló ti lọ edit copy stamp yẹn, lọ paste ẹ̀ sórí pépà ti tiẹ̀. Ṣó kí ni ìtumọ̀ gbogbo rádaràda tó ń ṣe, for goodness sake? Gbogbo pépà tí Yomi ń push síta, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ó lóun ní foundation kọ́kọ́ fowó sí foundation òun kọ́ fi support òun. Ó normal náà, ó normal náà. Against Yomi kò sí náà. Yomi ò fún DC láwọn ò tí ì rí lẹ́tà. Wọ́n ní tó bá dọ̀là, àwọn máa wá pe Mohammed àti ADC Ibrahim tí mo rí lẹ́nu àtẹnìkẹta wọn tán ní àwọn mẹ́ta náà wà ní department case yẹn tán sì kù ní ibi báyìí. So wọn làwọn máa pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán bẹ̀rẹ̀ case yẹn tẹ́lẹ̀ pẹ̀lú another people táwọn assign mọ́ wọn. Àwọn wá béèrè bóyá kankan ni wọn ló receive lẹ́tà, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí ní duty báyìí, wọ́n ti lọ special duty níta. Pé so ten yẹn, wọ́n máa gbé everybody jọ, wọ́n máa béèrè bí lẹ́tà ṣe jẹ́, pé but àwọn ò tí ì rí lẹ́tà wọn kan. Wọ́n ló máa wá sọ bí tó ti rí stamp nígbà tí DC lóun ò tí ì rí lẹ́tà. Báwo ni stamp ọlọ́pàá ṣe lórí ẹ̀? Ẹni tó ẹ̀dí gbogbo àǹtí ó lóun ò tí ì rí lẹ́tà, stamp ọlọ́pàá dẹ̀ sì wà lórí ẹ̀. Tí wọ́n máa mọ ọlọ́pàá tó yìn, ọlọ́pàá tó lọ dá.
Ẹ jẹ́ ń dánu dúró ń bẹ̀ yẹn.
So ká assume assumption ni o wípé post note yìí before the conference ni, because tí mo ṣe ń wò ó, ó possible kó jẹ́ pé before ni. Tó bá jẹ́ pé before náà ni, that's why ni Karimo fi ń sọ ní gbogbo ìgbà yẹn. Ẹni tó bá mọ, tó bá remember, Karimo sọ ní gbogbo ìgbà yẹn pé ó kàn ń tẹnu mọ́ everyday pé compensation tí Mr. Yomi kọ sẹ́ fake ni, human rights certificate tí Mr. Yomi ní kó lọ gbé jáde, òun fẹ́ rí expiring date ẹ̀, òun fẹ́ ṣe kinní kan. That means say bóyá ibi tó ti rí, tó ti gbọ́ gbogbo àwọn evidence tí Karimo ń gbé lọ́wọ́ eléyìí tí ò play ẹ̀ gbogbo time yẹn, tí ò fẹ́ káwọn ayé mọ̀ ibi tó ti rí source pé Mr. Yomi sọ fake ni. Bóyá gbà tó ìjà wa ṣẹlẹ̀ láàrin wọn, according to ta ló tẹ̀ sọ statement yẹn bí bóyá Mama T, bóyá gbà Mama T náà ni pé bóyá gbà tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn sì ló wá rò pé kò mọ tó àṣírí Àrífà anyhow for now. Bóyá ó possible kó yẹ kó ti ní lọ́wọ́. I just imagine, assumption la ṣe ń ṣe o. Ó possible kó yẹ kó ti ní lọ́wọ́ lóòótọ́, torí ẹ̀ ló fi ní confidence láti mọ̀ sọ́ngbà yẹn pé Yomi Fabiyi ṣe fake ni, ẹ mọ́ fún lówó, ẹ mọ́ ṣe kinní kan. Bóyá nǹkan tó ti ní lọ́wọ́ lélẹ̀. But end of the day, n tó jẹ́ fake àti n tó jẹ́ original, ibì kan náà là ń lọ. Ká ṣáà ti débi tá à ń lọ ni.
Débí gbogbo wọn àṣírí máa tú. A máa mọ ẹni tó gbé fake lọ́wọ́, ẹni tó mọ original lọ́wọ́. Because I can just imagine tó jẹ́ pé kéèyàn máa sọ pé odidi celebrity máa lọ gbé stamp Olúwọlé. Olúwọlé, ẹni tó mọ nǹkan, tó mọ implication ẹ̀. A máa lọ gbé Olúwọlé, á gbé stamp Olúwa, á ṣe photocopy odidi Nigerian police, odidi ìjọba ló ń bá jà, just like you are fighting the whole nation. Ò lọ gbé, ò lọ wà lọ gé stamp wọn, wà á máa forúkọ wọn parọ́, wà á tún gbé sórí page ẹ̀.
Mr. Tunisco, ẹjẹ́ a máa gbọ́ lọ.
Ó ti tán.
Mo kí wọ́n ló ti tán, ó yá yín tàwa ló kó yẹ gbẹ́nu sí mic. Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Ibi tó parí sí nìyẹn. Karimo kò play ẹ̀ tán.
Ó yá, Mr. Tunisco, ó yá.
Kò play ẹ̀ tán. Ó sọ pé bó àwọn kan ti sọ́nsìn pé òun máa release yòókù 29. So òun ló ní lọ́wọ́. So àṣírí wọn, wọ́n ṣẹ̀ ń tú, wọ́n ń túbọ̀ díẹ̀díẹ̀. Tó bá ti tú tán, ẹ máa túbọ̀ yòókù, ẹ máa rí lórí social media.
Alaya, let's hear your submission, please. Alaya, are you there?
Ṣe rí nǹkan tó yẹ kémi béèrè wípé ṣé voice note yẹn, ṣé àná ni àbí ìjẹta? Bóyá kó tó lọ sí conference ní nǹkan yẹn ti ṣẹlẹ̀, bí wọ́n ṣe sọ yìí, bóyá Ẹ̀hẹ̀, bóyá o ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde.
Ẹ ó possible. Because wọ́n ṣẹ̀ release ẹ̀ jáde ni. Wọ́n ṣẹ̀ release ẹ̀ jáde ni.
Ó ní ò jẹ́ kémi lè mọ nǹkan tí mo fẹ́ sọ.
I think ẹ máa gbọ́, ọmọ mi Aláyọ̀.
Nítorí pé torí
I think what triggered Yomi was the question Arifa asked him on that conference day. That was the reason why he brought that voice note out.
No, no, no. No, no. Ṣe rí first note yìí, Mr. Yomi ò ní lọ́wọ́ tẹ́lẹ̀. Mr. Yomi náà ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ bóyá 3 or 4 days ago ni. Kò ń ṣe question.
Nǹkan tí mò ń sọ náà ni Mr. Tumisco, ẹ̀ understand nǹkan tí mò ń sọ. Ó ṣe get ẹ̀ 3 to 4 days ago.
Ṣe ẹ ṣe mọ̀ mí ṣá, Moderator Mr. Yomi ni mí. So wọn ò ní lọ́wọ́ before conference.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn, máa gbọ́, we are saying the same thing.
Kàrímọ́ ẹ̀ṣẹ̀ release ẹ̀ jáde ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Mr.
Kàrímọ́ yìí ló ní full ẹ̀ lọ́wọ́. Irú tí
Tumisco, ẹ máa gbọ́, nǹkan kan náà la jọ ń sọ. I think it was because of the question Arifa asked Yomi on conference day that triggered Yomi to play that VN yesterday.
Mo ti mọ ibi tó ń lọ.
Nǹkan tí mo try láti sọ nìyẹn.
So tó bá jẹ́ pé ó ti pẹ́, mi ò ní sọ nǹkan kan nípa ẹ̀, but tó bá jẹ́ pé wọ́n Jesus.
Ẹ pẹ̀lẹ́, take it easy, ó yẹ mute kẹ́lòmíì.
Ẹ jẹ́ bá mi iná ni o.
Ah, ẹ jọ̀ọ́, ànírógun náà o. Ẹ jọ̀ọ́ o, ànírógun náà o.
Jesus Christ.
Please take it easy, ẹ jọ̀ọ́.
Okay, Perkins, ó yá gbẹ́nu sí mic.
Ẹ jẹ́ tètè lọ wo, ẹ̀ ní dáràn o, ilé yín ò ní jóná o.
Ọkọ̀ God protection, gbẹ́nu sí mic.
Gbogbo ẹ máa ṣe nǹkan tí ẹ máa ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, camera down ní Perkins wà fún tì.
Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ lọ́wọ́.
Camera down Perkins wà fún. Wọ́n worry. A máa tó rí camera down, èmi máa wò ó live and direct ní. Tó bá yẹn ń send ẹ̀ sí mi, màá wò ó tó yẹ tóbi tó ṣe gùn tó.
Queen, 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 you've been here for a very long time. Can we hear from you?
Uncle Lola, God bless you. Thanks for sharing. God bless you.
All right, Queen.
Very good morning.
Yeah.
Good morning, everybody.
Good morning.
Queen Adenike, good morning.
Nǹkan tèmi fẹ́ sọ nípa ti Yomi, Yomi is doing a fantastic job. But ẹ mọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan kò gbọ́dọ̀ gbẹ́rù dórí.
Ìgbẹ́rù dórí.
So bá ibi tá a dẹ̀ dé sí, ojú lalákàn fi ń ṣọ́rí níbi tọ́rọ̀ tó dé dúró báyìí. So gbogbo ràkàtíà èyí táwọn màmá Mohbad àdúrà tó ṣe ní conference èyí tó lọ yẹn, nǹkan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní tẹ́lẹ̀. Wọ́n ní láti wà very very vigilant. Ẹni tó bá fẹ́ ṣe wèrè, káwọn agbófinró kọ́ mú wọn dáadáa. So wọ́n ní láti ṣe gudugudu méje yàyà mẹ́fà. So bóyá wọ́n máa lo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí kò wáṣọ ní o ahẹ́n. So ẹni tó bá ṣe wèrè, kí wèrè ṣe. Gbogbo èyí táwọn màmá Mohbad tó ń ṣe dírámà ẹlẹ́lẹ́sìnrìn ní kinní yẹn, gbogbo ẹ̀ ní láti stop. Gbogbo ẹ̀ ó ní láti stop. Àwa ló ká lára, àwa gangan tó yẹ pé Mohbad kò kí ń ṣe bí wa, àwa public ló ká lára. So wọ́n ní láti wọ́n àdúrà ní láti sọ̀rọ̀, ó ní láti sọ̀rọ̀ nǹkan tó ṣe ẹ̀gbọ́n ẹ̀, because ẹ̀yin 15 lẹ wà nínú ilé yẹn, ẹ̀yin 15 lẹ wà nínú ilé yẹn tí wàhálà dẹ̀ fi tó, tíyàwó àtọkọ tó dẹ̀ fi ń jà tẹ́ ẹ̀ mọ anything.
Àbí gbogbo yín mọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀. Owó máa tán, ṣùgbọ́n ọmọlúàbí ló máa kù. Kí ni kí ló fẹ́ sọ?
Bẹ́ẹ̀ ni o.
Because nígbà tí gbangba bá dẹkùn, tí kedere bá wẹ̀, tó bá tí gbangba bá dẹkùn, tí kedere bá bẹ̀ wò lọ́jọ́ ìdájọ́, tí wọ́n gbé gbogbo nǹkan tó ní kálukú ṣe lọ́jọ́ yẹn, Mohbad will be there, everybody will be there. Apá, ojú, ọwọ́, ẹsẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí tọ́wọ́ ń ṣò gbogbo nǹkan tẹ́ ṣe, kí lẹ fẹ́ sọ? Àdúrà ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà, bẹ̀rù ọjọ́ àti sùn. Kó tiẹ̀ wo làálàá bàbá ẹ Joseph Alọ́ba, gbogbo nǹkan táwọn public, gbogbo ìgbésẹ̀ tó ti gbé, àwọn tó fowó sí, tí wọn tiẹ̀ tí wọn mọ Mohbad rí, ṣùgbọ́n ìtara bíamọ òun ló ń káwọn ènìyàn lára lórí ikú ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ rò ó, tó bá tiẹ̀ rò ti bàbá yẹn, wo wàhálà wàhálà oṣù 9, gbogbogbò ẹ̀, má jẹ́ kó lọ lófo. Má jẹ́ kí gbogbo nǹkan tó ju Mohbad rí, ìyà ìmọ̀dí tọmọ yẹn jẹ just like that, oró ni pains tọmọ yẹn pass through nígbà tẹ́mi ẹ̀ tó bọ́. Kó tiẹ̀ rò ó, kó dẹ̀ sòtítọ́. A mọ̀ pé irọ́ láráyé ń fẹ́, òtítọ́ korò, ṣùgbọ́n rò ó, sọ òtítọ́ lórí ọ̀rọ̀ tó mọ̀ yìí. Owó máa tán o, ṣùgbọ́n ọmọlúàbí ló máa kù. A mọ̀ pé omi ní gbogbo wa, kò síbi tá a lè ṣàn dé. Kí ló fẹ́ sọ? So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Justice for Mohbad yìí, Ọlọ́run á bá wa ṣe. Mohbad ó ń wo gbogbo wa, àwo orí, ṣùgbọ́n ó ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Lọ́jọ́ kan lọ́jọ́ kan, ọmọ yẹn máa gba ìdájọ́ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ ṣekú pa á, gbogbo wọn tí wọn ò bá tí ì sọ̀rọ̀, ọkàn wọn ò ní balẹ̀, wọn ò dẹ̀ ní nísinmi, torí voice note ọmọ, gbogbo ọ̀rọ̀ tó sọ òun àti Wùmí, ó sì ń farahàn.
Àmín o Jésù.
A lè sọ pé ọ̀rọ̀ yẹn ò ṣẹ, ọ̀rọ̀ yẹn ṣẹ. Ó ti ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n ti tòun náà máa fi jófin. Ó dẹ̀ ti ń rí bẹ́ẹ̀. Wùmí gan-an kò ní ìsinmi, ọkàn ò balẹ̀. So ní gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyè, kó máa rántí ẹ̀rí ọkàn. Àdúrà, where is your conscience? Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń jí? Màmá Mohbad, ẹ̀rí ọkàn yín dà? Ẹ dẹ̀ ń gbàdúrà, ẹ máa jí làárọ̀, ẹ máa gbàdúrà. Mo mọ̀ pé gbogbo àdúrà tẹ́ ń gbà, Ọlọ́run ò ní gbọ́, nítorí pé ẹ ṣòótọ́ pẹ̀lú Mohbad. Ìgbà tọ́mọ yẹn wà láyé, kò rí yín for the past 10 years. Ẹ wò ó, tí ọmọ yẹn motherly care, ọmọ yẹn lack parental care, kò rí ìfẹ́ lára yín. Ẹ tún wá sapá gẹ́gẹ́ bí abiamọ gidi. Àwọn ọmọ tọ́lọ́run tó kó lé yín lọ́wọ́, báwo lẹ ṣe ṣègbésí ayé wọn sí? Gbogbo ẹ lẹ máa ròyìn, because iṣẹ́ lọ́lọ́run gbélé yẹn. Tó bá ti kùnà, òbí tó bá ti kùnà, ó ti kùnà, ó kùnà, ó kùnà láyé, ó tún kùnà lọ́run, torí alágbàtọ́ ó ní òbí jẹ́ lórí ọmọ. Ipa wo ló sà? Báwo ló ṣe ṣe? Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bí ẹ́. Wọ́n tó bá ti kùnà báyìí, ó kùnà for life nìyẹn. Ẹ wò, àwa ló public, àwa ló ń ká lára, àní sùn, àní wo lórí justice for Mohbad. Àwọn tó ní gan-an wọn, ìgbésẹ̀ wo lọ gbé? Ọlọ́run ṣàánú wa. I rest my case.
God bless you, ma. Ẹ ṣé gan ni. Tunisco, ṣe ti play kíní yẹn tán?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti Wọ́n ti play ẹ̀, wọ́n ti play ẹ̀.
Hello? Tunisco, ṣe ti play ẹ̀ tán? Ó yá, next person. Aláyọ̀, Aláyọ̀, ṣé kò sí wàhálà?
Ah, fáànù yẹn ló máa yọ iná o.
Ẹ̀jẹ̀ Jésù.
Ṣẹ̀ṣẹ̀ àti tètè correct ẹ̀.
Yà, ó ti kú, mo ti pa. Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ṣe wà ní kọ̀dàmú lórúkọ Jésù. Ó yá, ẹ padà gbẹnu sí máìkì yín.
Àmín.
Ogun èṣù ti já.
So kí ni mo fẹ́ sọ ni wípé wọ́n ní ẹbọ kan ò kí ń le títí kó kọjá ikú.
Bọ̀ nígbà
Orú relationship yẹn, cat and dog kọ́ ni ẹ wọ́n á fẹ́ jà pa.
Ló fẹ́ fi tipátipá ṣe táwọn èèyàn, tipátipá ló fẹ́ fi ṣe. You wanna do the hook.
I swear on my parent grave it was a mistake. Ní nǹkan tó mọ̀ọ́mọ̀ send, nǹkan tó dẹ̀ send yẹn kẹ̀.
Ìyá ìyá ti jẹ àwọn grave parent ẹ̀ yẹn. Grave parent ẹ̀ yẹn.
Àwọn oya Àwọn justice for Mohbad tó send owó sí.
Ìyá ti jẹ́. I swear, I swear, ọmọ òfò. Every time I swear on my parents, I swear on my ah
Oya, go and give it to daddy. Àwọn justice for Mohbad tó send owó sí lórí
lórí ibú ọmọ.
Ló kú ọmọ.
ìkọdù àwọn yẹn lórí ìkọdù. Ah, kí ló ṣe favorited kẹ? Wàhálà kínní yìí máa ń pọ̀, òun ló ń control rẹ̀. Mi ì dẹ̀ mọ̀ pé ó tún ti off camera tí mo rò pé àwọn yẹn náà ń gbọ́ wa ni. Ó ga o. Màá sá ó ló fẹ́ mu ni bọ̀, mo fẹ́ bá wọn gé iná, kò dẹ̀ ní sùúrù, kò gbọ́ ni.
Mummy dé, ẹ jẹ́ ká béèrè, ṣé does that mean pé bọ̀dá TomTom wọn ò ní kú oko láti fi dójékì ló fi misbehave sí bọ̀dá TomTom? Àbí ẹ̀rọ lọ́bẹ̀ ni?
Ṣé mọ̀mí jẹ́ ìgbọ́n tẹ̀ ń sọ báyìí?
Mummy J lẹ̀kùn wọn gbọ́ mi.
Wọ́n attend sáwọn ọmọ, wọ́n attend sáwọn ọmọ.
Àwọn tó wà ní panelist náà, jẹ́ káwa náà rí ẹ̀. Ṣé ọkọ̀ àárọ̀ ní oko tó kù ni tí wọ́n lè fi dó JK ló fi misbehave?
Bóyá yẹn ò ní bóyá yẹn ò kì í ṣe dáadáa.
Bóyá ó ti rí bóyá ó ti rí pọ́nrán yẹn rí ni. Bóyá yẹn náà ẹ̀hẹ́n. Ó dẹ̀ lè ṣe kó má ní tẹ́lọ́rùn. Kó wò pé àbẹ́ owó tí bọ̀bọ̀ ẹ̀rí kó ó tẹ̀pẹ̀ síbẹ̀ pé olówó olókọ́ àà ó rí ìjẹ̀dí ó gẹ̀ sílẹ̀kùn yẹn rí.
Eléyìí eléyìí ò lè dóko torí owó, ó kàn fẹ́ dóko ni.
It hurts me to see you in pain. You don't know how much you mean to me, but it's like I'm forcing things. I want peace too. I'm dying to have you have peace, but you.
Kíkẹ́ Kíkẹ́.
Of course, you are forcing things.
Ah!
Do you need someone to tell you that you are
Hey, international.
Àbíkẹ́!
yourself?
Odidi international woman. JK ló ń rán Àbíkẹ́ wá, ẹ̀rí pé tá a bá ti fẹ́ sọ̀rọ̀ JK ló máa ń sunkún.
Wàláì, justice for us o. Ah, Àbíkẹ́ ò dẹ̀ jọ̀ náà.
JK ló ń ṣiṣẹ́ fún.
Ṣé pé Torí good at yóò dáa rárá.
JK JK làbíkẹ́ ń ṣiṣẹ́ fún.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyẹn náà. Sáré dá wọn lóhùn. Torí kò ní jẹ́ ká gbádùn. Ó fẹ́ máńgò ní bá wọn gé.
Àbíkẹ́, o ti gbowó lọ́wọ́ JK àbí? O ti gbowó?
Èló ló gbà?
Move back. You want mango? Did I say I'm not giving you?
Nǹkan tó bá ti mọ̀ pé òun ò lè ṣe wàhálà lè báyìí, tẹ́gbẹ́ ò ti lè sọ̀rọ̀, òun ló máa sá wá wájú wá.
Move back.
Òun ló máa wá wàhálà gbogbo bá ṣe ń lè kò dáhùn. Ó wò pé nàìjíríà we dey.
Oh God.
Nǹkan tó fẹ́ ni àfi kí n jẹ́ nǹkan tó jẹ́. Kó mi kókó kó mi. Move back. I don't want you near me. I'm holding knife.
Ah, Ọlọ́run.
Irú Àbíkẹ́ ò gbọ́dọ̀ pé méjì, wọn ò gbọ́dọ̀ jẹ́ ìbejì lọ́wọ́ ìyá lọ́wọ́ ìyá lọ́wọ́ mọ́mí jẹ́.
Méjì kẹ̀, wọ́n náà ní Wọ́n náà ní àfọlọ́wọ́ ẹ̀kẹ́ mi yọ̀ sí yọ̀.
Oh my God, mo rántí nǹkan kan, mo wà lórí platform kan ní ọjọ́ kan. Wọ́n wá ní kó báwọn náà ṣe ń manage àwọn toddlers. Lady yẹn ní ká ní pé òun ní means ni bóun ṣe bímọ òun tán báyìí tó ń ṣe yọ sóun mọ́ fún un láti hospital báyìí lòun á ti gbé lọ school, kó máa lọ school láàárọ̀, kó máa dé láago 7 ìrọ̀lẹ́. Mo ní kí ló dé?
Tí wàhálà bá ti pọ̀ jù.
A lọ fi dógò sọ̀hún.
Ó ti ń bá gé adé.
Ó ní bóun ṣe wà yìí.
Jẹ́rọ̀pọ̀ yóò lọ fẹjọ́ sùn bàbá ẹ̀ ní ṣá.
Ó ní mo fẹ́ rẹ́ nìyó lọ́jọ́. Ó ní bóun ṣe òun ò tí ì bímọ ló dẹ̀ ti pé 6 years.
Good Jẹ́
Ó lóun ò tí ì bímọ lé.
Àbíkẹ́ lọ fẹjọ́ sùn ní ṣá.
Ó lọ fẹjọ́ mi sùn.
Ó Ó ti pé 6 years òun ò tí ì bímọ lé.
Ọmọ yìí.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé JK ló rán iṣẹ́.
Ah, ẹ wo, mo nírú ẹ̀ ń bí ó ti sùn.
Ọ̀nà ó dẹ̀ ó tún lọ fẹjọ́ sùn.
Ó ti sùn. Mo nírú ẹ̀ ń bí ó ti sùn. Ẹgbẹ́ orí jọ ni wọ́n. Ah, ọkùnrin tiẹ̀ nìyẹn. Ẹ̀mí mi ọ̀tá mi ti fẹ́ bọ́.
Daddy wọn dẹ̀ mo fẹ́ gé máńgò yẹn.
Tá à ń fẹ́ náà ni Ọlọ́run á dá wọn sí fún wa.
Àbí o, ah, máa pariwo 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 ní ọ̀bí bàbá wọn máa wà ń sàdé, á ní pẹ̀lẹ́.
Àṣẹ Ọlọ́run.
Á máa message mi, á máa send message sí mi, á ní pẹ̀lẹ́. Ní lẹ́ni tó bá ń ṣiṣẹ́, á máa type ní "Sorry, I heard your voice, sorry."
Ìgbà míì báyìí máa ké ni.
Ah,
I'm tired. Come and take over.
Bí mi náà ṣe máa ń sọ nìyẹn, máa ní "I'm tired."
Àwa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, èmi àwa wọlé, máa kọ́ lọ sùn ni.
Ọlọ́run, ẹni ẹlẹ́ni á dẹ̀ máa ṣiṣẹ́ inside ẹ̀bí ọjọ́ tó bá ń work from home.
Àwọn breakdown moment yẹn.
Á ní "I heard your voice, sorry, but please reduce your voice, sorry." Ah, Ọlọ́run.
Ah, ó bá tán o, JK wet pussy ti wọlé. JK wet pussy ti wọlé.
Àbí kí After this tó bá tún lọ gbé ọwọ́ yẹn wá.
Tó bá sì tó bá tún lọ mọ́wọ́ yẹn wá fún wa.
Sáré wo flight next flight lálẹ́ ìrìn ló máa rí lọ́la.
Ẹ má dà lóhùn.
Á lọ fẹjọ́ ẹ̀sùn, á lọ fẹjọ́ ẹ̀yìn sùn daddy ẹ̀.
Ah,
Ọmọ oníbàbá ò mẹ́bí.
Ó kàn lè mi ò ní daddy. Tell your daddy I will tell my daddy for you too.
Má dà lóhùn. Ah, iṣu.
Kékeré ni mo ti like mango, bó ìsìn mi kì í mú mọ́.
Bí mo ṣe rí yẹn láti kí n gbà lọ́wọ́ ọmọ mi jẹ́ kí n máa mú ni.
Wàá dúró nǹkan tí mo gé. Máńgò ẹyọ kan.
Ẹ wo, ẹyọ kan ó máa dàbí orí àbíkú ni.
Iṣu wà lára ẹ̀ ó pọ̀. Bébí ẹ̀ wò, bébí ẹ̀ wò mo bí yẹn.
Àti àbíkú. Mi ìmọ̀ bóyá iná ẹ láwọn farm market yẹn lọ́dọ̀ yín.
Ọmọ ìtì ní ọmọ ìtì dídì baby Ọlọ́run.
Bébí ẹ̀ ló sọ.
A ní, a ní,
Mommy J, this girl don need baby o, give her abeg.
Ah,
a ní farm market.
She don dey need baby, she don dey miss oh.
Ibẹ̀ ni mo ti máa ra tàtàṣé box.
Ṣẹ́rí ó ti gbé, ó ti gbé.
Ó ti lọ gbé.
Bèbí ẹ̀ tó
Ṣé ẹ̀rọ ọmọ yẹn? Iṣẹ́ tó wà tí yẹ́ ẹ̀ máa ṣe bí kátàrà tì ní.
Àbíkẹ́
Ah, Ọlọ́run.
Ìyá ẹ̀ sáré dà kọ́ ló ń sáré padà sẹ́yìn torí ó ti mọ̀ pọ̀ máa gbé.
Ìwọ lọ́wọ́. Ah.
Ẹ tẹ́ bá lọ àwọn.
Ìyá ọ̀rọ̀bọ̀, nǹkan tẹ́ ẹ fẹ́ ni kò ń ṣèwọ nìkan. Ó ní ẹ tó 6 sí 7, ó sì tọ́ tí wá bẹ́ẹ̀. Ipa ní kí Kàrímọ́ kò lọ́dọ̀ lórí ẹbí. Pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. Mo dẹ̀ ní òkè, má worry. Tó bá ti jẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, màá bá yín ṣe, kò ní wá bẹ̀ mọ́. Wọ́n dẹ̀ text Kàrímọ́ náà. Ọlọ́run dẹ̀ ṣe ó gbọ́ sí mi lẹ́nu. Mo ní JK àtàwọn nǹkan sọ pé àwọn ò fẹ́ lọ́dọ̀ olórí ẹbí. Má dé bẹ́ẹ̀ mọ́. Má dé bẹ́ẹ̀ mọ́. Wọ́n láwọn ò fẹ́. Wọ́n fojú sọ fara sọ. Wọ́n dẹ̀ tún ti wá bèmí nì. Wọ́n láwọn ò fẹ́. Má dé bẹ́ẹ̀ mọ́. Ó dẹ̀ kúrò, èmi náà dẹ̀ tẹ̀lé. So kí wàá lẹ tí wàá fẹ́ ká ṣe? Adẹ̀ náà rí yín mọ́ pẹ̀lú ẹ̀ náà. Ó ṣàǹkà yín lára náà ni. Ìyọ̀rọ̀bọ̀ ṣe, ìyọ̀rọ̀bọ̀ ṣe. Bẹ́ẹ̀ ṣe dàní àwọn ọkùnrin irú ẹ̀ tí wàá fẹ́ dàní màtí ẹ̀ ẹ̀ lè dárú o. Bẹ́ẹ̀ ṣe lóògùn kò lè jẹ́. Mo ń ṣe alábòsí o. Tí bá báyàn ṣe, mò ń báyàn ṣe nìyẹn. Tí bá dẹ̀ ni mo kúrò, mo kúrò ní ẹ̀mí ń bojú wẹ̀yìn. Àbí ta ni mo rán sí ọ̀gá yín bẹ̀ yẹn? Mo ṣe aláṣọ pupa náà tó jẹ́ pé torí olè tó ń jà kiri, ó ń bẹ̀bẹ̀ kiri ni. Wọ́n gbé snacks fún, ó mú gbogbo snacks, ó kó lọlé. Wọ́n gbé drink fún wọn rí kankan. Lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Mi ò sí fún yẹn o. Mi ò sí fún yẹn rárá. Mi ò sí fún yẹn, kò ń ṣe by force now. Fúnra yín lẹ náà fẹ́ kárí mọ́. Wọ́n dẹ̀ declare mi náà pé àwọn ti fún mi, àwọn ti graduate mi. Mo dẹ̀ jókòó sáyè mi. Kí ló tún wá dé? Ẹ kàn tún gbérò òjijì jáde. JK International ìwọ yìí náà ni. Lórí ẹbí Ọ̀yọ́ rọ̀bọ̀ ṣe ló ń wọnú inbox àwọn èèyàn kiri tí ò lẹ́rìí, tó dẹ̀ ń parọ́ mọ́ mi, tó dẹ̀ rò bóyá ṣẹ̀dá mi máa dáríjì ẹ̀. Kò lè dáríjì ẹ̀. Á disgrace ẹ̀wọ̀n náà ní ojú ayé, ojú táyé ni níta gbangba lórí social media. Bó ṣe fẹ́ borúkọ mi jẹ́ lọ́run ṣe borúkọ tiẹ̀ náà jẹ́. Wá wo disgrace tọ́lọ́run mi wá bá mi fún ẹ lénìí. Wo disgrace tọ́lọ́run bá mi fún ẹ. O fẹ́ sojú kọ mí bó ṣe sojú kọ Kàrímọ́. Ọlọ́run ló ní o tètè já mi náà pé kó kúrò tí mo tètè pè yẹn kúrò ńbẹ̀ tójú ò rí ju nǹkan tójú ẹ̀ rí lọ.
Pé kúrò ń bẹ ọtí náwọn ò fẹ́, náwọn ò fẹ́. Tó bá níyàn wọn ò fẹ́ yàn, ṣé yàn ń lọ bẹ̀ ni? Ó dẹ̀ kúrò nìyẹn. Èmi náà sì wà ń bẹ́ẹ̀ jẹ́ kí n gbádùn náà ni bí àfikọ́lé mi náà. Wọ́n dẹ̀ declare tèmi public lọ declare pé mo ti ṣe graduation. Èmi náà dẹ̀ kúrò. Mo dẹ̀ wà níbi tó ti ń pọ́n mi lé. Mi kọjá yèmí bí náà, mi kọjá yèmí. Ìwọ tó ń ṣòbò lábàṣà kiri social media, ìṣàtọ̀rọ̀ owó rí lọ́wọ́ ẹ. Dábàá ní bóyá nítorí owó tí mo tọrọ lọ́wọ́ ẹ ni. Kí ló wá dé? Má wá o, má continue o. Tender apology ẹ, tender apology ẹ, kí tiẹ̀ má bàjẹ́ pátápátá. Nǹkan tó wà nílẹ̀ ó lágbára gan. Kódà àwọn tó ń gbé ẹ̀jẹ̀ gan wọ́n á padà bẹ sunkún ni pé ah, kò yẹ kí ìwọ náà ṣe tó tó yìí, kò yẹ kó ṣe tó tó yìí. Kí ló dé? Ṣé irú ẹ ló ti ẹ̀yẹ káwọn èèyàn tẹ